Fún ẹ lówó àárí, àwọn kan ló ń gbádùn owó yẹn. Ẹ mọyì èèyàn tó ti kú lórí àìsàn tá a máa ṣe artist night wèrè kan fún wọn. Mo tún gbọ́ pé ní location kan, wọ́n ní wọ́n bá ti ní ANTP, tó bá ti sọ progress báyìí, gbogbo aṣọ tẹ bá wọn wá ní ó yẹ gba aṣọ lọ́rùn wọn, ẹ lé wọn dànù. Orúkọ mi ni Erelú Mariam Ọmọlára, aka Apọ́nbéporẹ́. Ẹ máa sọ pé Bákàrè, torí mo forúkọ kọ mi sí Ibrahim Bákàrè. Èmi ni Vice President, Association of Nigerian Theatre and Practitioners. Mo tún jẹ́ ambassador fún àṣà àti ìṣe. Mo dẹ̀ tún jẹ́ yèyé Ajé Olókun Ọlọ́sà. Mo tún jẹ́ CEO àbí publisher Sister Magazine. Mo jẹ́ ọmọ Nàìjíríà ni mí. Tí n bá ní ọmọ Nàìjíríà ni mí, ìyá mi wá láti Ondo State, Ìfọ̀n. Bàbá mi wá láti Kano State. So àwọn ìyá bàbá mi, àwọn wá láti Kogi State. Then ìyá ìyá mi, àwọn náà wá láti ilẹ̀ Igbo ní side Enugu bẹ́ẹ̀. So mo dẹ̀ ṣe kékeré mi ní Èkó àti Ìbàdàn àti Ìlọrin, torí pé bàbá mi jẹ́ sójà. Ẹ mọ̀, sójà ò ń dúró sí ìlú kan, wọ́n máa ń lọ káàkiri, bẹ́ẹ̀ náà làwọn náà ń tẹ̀lé wọn. Àmọ́ wọ́n bí mi sí ilẹ̀ Ìbàdàn ní side Àlàáfíà Hospital ní Ìbàdàn. Then mo lọ sí iléèwé Sacred Heart Convent School ní Ìbàdàn náà. Láti ibẹ̀ ni mo rí scholarship lọ sí Queen Elizabeth School ní Ìlọrin, Kwara State. Ọmọdé àwa títí àti primary five nígbà yẹn lọmọ daddy dẹ̀ ni mí, táwa lọ ń gbé ní hostel. Nǹkan ojú máa ń rí ní hostel, tí èèyàn bá lọ hostel, oríṣiríṣi nǹkan ló máa ń rí. Ìgbà tí bàbá mi wá wá, wọ́n wá wò mí ní, "Ah, mi ò lè dúró sí ìlú yìí o, àgàgà school yìí, oríṣiríṣi ara igi kó máa sọ̀rọ̀, igi tí ò so lónìí kó di lọ́la kó sáré so kó dẹ̀ pọ́n lẹ́ẹ̀kan náà. Kárí ọmọ iléèwé tó di, kí la máa ń pè é, ikú. Àárín nǹkan kan tó máa wá ń disturb wa ló oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀." Ah, ẹ̀rù wá bà mí. Mo dẹ̀ ti bọ́ sí form two ní Ìlọrin. System Ìlọrin, Kwara State, ó yàtọ̀ sí ti Ọ̀yọ́ State. Bàbá mi wá jẹ́ ọmọ ẹni kìíní ní, "Ah, tó bá rí bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí èmi padà sí Ìbàdàn. Máa tẹ̀lé yín lọ sí Ìbàdàn padà. Mi ò lè dúró." Mo padà sí Ìbàdàn. Ìgbà tí màá dé Ìbàdàn, àwọn akẹgbẹ́ mi, àwọn ṣe parí primary school, primary six ni. So wọ́n fẹ́ wá sí, wọ́n lé àti bọ́ sí SS, wọ́n ti bọ́ sí form one láti bọ́ sí SS1 nígbà yẹn, wọ́n ti bọ́ sí SS1. System Ìbàdàn ti change. Àwọn yẹn bọ́ sí ẹ̀ tó wọ́n ṣe ní pé a ní láti dúró ọdún kan torí pé mi ò lè bá wọn wọlé mọ́. Pé màá dúró, system yẹn ti change, pé màá dúró, pé wọ́n fẹ́ change pé 3 3 6 6 4 àbí kí ni a ṣe 3 3 6 nígbà yẹn, mi ò rántí kíní yẹn mọ́, system yẹn mọ́. Ok, 6 3 3 ní system yẹn. Mo wá bá, mo wá join. So later, after ọdún kan, mo wá lọ sí Ẹlẹ́ẹ̀lẹ́ Grammar School ní Ìbàdàn, ní Ẹlẹ́ẹ̀lẹ́ Ìbàdàn. Wọ́n ti sọ ọ́ di ọba Alẹ́ṣinlọ́yẹ́ ńsìn. Wọ́n gan, èmi gan ni president Old School Association wà níbẹ̀ ńsìn. So a dẹ̀, a ṣáà jáde around 91 yẹn náà ni mo jáde ní school yẹn. So ẹ máa fẹ́ wọ school. Gbogbo ìgbà tí a fẹ́, ta fẹ́ bọ́ sí, ká bọ́ sí institution padà pé gbogbo wa ní institution, wọ́n disappoint wa gan. Ah, nígbà yẹn, àwa tá a ṣe exam tá a tẹ́ pé ẹni tó bá mọ̀ mí ní ilé ńgbà yẹn, wọ́n máa ní, "Ah ah, kí ló ṣe ọmọ ẹ̀?
Mo pẹ́ to the extent tó rò bóyá wọ́n ń sọ fún àwọn òbí mi bóyá mo ṣẹ́yún ni. Mo kàwé títí candle jó gbogbo irun orí mi, torí pé àwọn senior prefect, mo dẹ̀ ti ń ṣe senior prefect láti ìgbà tí mo wà ní JS3 tẹ́lẹ̀ mi, acting prefect. Ẹ mọ̀ pé àwọn tó ṣe form kínní yẹn, wọ́n jáde ní school wa. So àwa la bẹ̀rẹ̀ kínní, so ó fún wa, mo kọ́kọ́ wọn kò sáyè fún àwa la bẹ̀rẹ̀ kínní yẹn. So bá ṣe wáyà àtìgbà yẹn ni wọ́n ti wá academically, èmi ni wọ́n fi ṣe pé kí n jẹ́ acting prefect. Mo dẹ̀ wà níbì kan tó jẹ́ pé ẹgbẹ́ mi tó bá jẹ́ ẹgbẹ́ mi ò, kí ló fẹ́ fi là mí? Ṣé o kàwé ni mi ò lè kà ni? Kí ló fẹ́? So mo jẹ́ nìkan tó jẹ́ pé mo máa ń ṣàkìtìyàn nǹkan láti mọ nǹkan gan. Mo máa dẹ̀ ń farabalẹ̀. Mo jẹ́ nìkan tó jẹ́ onírẹ̀lẹ̀ tí mo kì í like ariwo, mi ò dẹ̀, but mo máa ń fẹ́ kọ́ ìmọ̀ ojoojúmọ́. So ìyẹn ló máa ń wù mí láti ka ìwé. Mo wá kà, mo béèrè lọ́wọ́ tíṣà wa kan gbà yẹn ní, "Ẹ jọ̀ọ́ sà, ìwé tá à ń kà mí, science student ni mí o. Ẹni àmọ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì ní pé ká ṣe iṣẹ́ ọwọ́, but wọ́n wá mú àwọn tí ò lè, tí wọ́n lè tó wà nínú ìwé kíkà ni wọ́n fẹ́ kàn ṣiṣẹ́ ọwọ́. Àwa ń kọ́, ok, chemistry tá a ṣe, ṣé tá a bá jáde secondary school yìí, ṣé a máa lọ fi ṣiṣẹ́ ní petrol la fẹ́ fi form ni, àbí kí ni nǹkan tá a fẹ́ ṣe chemical?" Wọ́n ní ó sì máa yé wa, a máa tẹ̀síwájú. So kíní yẹn máa ń fún mi concern gbà yẹn pé ṣé mi ò ṣe course ṣe instead kí n ṣe, torí principal wa ní ó yẹ kí n jẹ́ mass com ni, pé mo máa ń béèrè question, mo máa ń béèrè question náà, àti teacher tó bá máa wọ kíláàsì mi, ó máa múra, torí mo máa ń ka ìwé ahead. Despite pé daddy mi ní club táwọn oríṣiríṣi obìnrin máa ń wá, oríṣi ọkùnrin, àwọn òyìnbó máa ń wá bẹ̀, ìyẹn ò disturb mi láti máa kàwé. Mo máa ń sọ fáwọn èèyàn, kò ní iṣẹ́ tí èèyàn bá ṣe, ìwọ ló fẹ́ mọ̀ nǹkan tí wọ́n fẹ́ jẹ́, o ní láti kàwé. Mo máa ń kàwé gan. Tóorun bá ń kùn mí, màá kẹsẹ̀ bomi, tá a máa ń gbé báàfù, á kẹsẹ̀ bomi pé irọ́. But èmi like film, tí n bá wo film sí, màá ṣe kàwé mọ́jú. Màá tún wá ti mú àwọn question tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn teachers wa pé okay o, ní topic biology or geography or anything, mo ti máa kọ sílẹ̀. Teacher tó máa, even mathematics, máa ti ready pé okay, lónìí further math yìí, kí ló fi jẹ́ báyìí, kí ló fi jẹ́ báyìí? Wọ́n ní mọ̀ pé mi ti kà á ahead. Mo tún máa ń lọ sí other schools. Gbogbo tí máa lọ tí àwọn èèyàn máa ń ní ọ̀rẹ́ tí n bá ń ṣe tó bá mọ̀wé ní school káàkiri, mo máa ń bá a ṣe. Màá tún lọ máa gba note wọn, màá kà á. Mo ní group tá a máa fi ń kàwé. Mo like fashion ká ṣe, mo like ẹ̀ gan pé wọ́n ń gbé mi wọ́n ṣe gbogbo ẹ̀. Mo like fashion, but mo ráyè àti kàwé, torí mo máa ń wò pé náà kí ló mú tọmọ yìí fi mọ̀ ọ́ jù mí lọ? Ìwé mi wọ́n mọ̀ mí, màá jókòó ti tíṣà mi, màá mú ìwé ẹni tán ló gbà máàkì kan jù mí lọ. Wà tún bẹ̀rẹ̀ WAEC wa àti wọ́n ní ká lọ sí ká tún ṣe. Ọmọ kan wá sọ fún mi pé ṣe bí mo sọ wípé mo lè lo result mi bọ́ sí kìnìún. Mo ní yes na. Ó ní kí n ṣe JAMB, kí n dẹ̀ lọ sí. Mo kàn ní pé kí níbo ni màá tiẹ̀ lọ, nǹkan ní jẹ́ kí n lọ poly. Bí wọ́n ṣe lọ poly báyìí, ìgbà tó ń tún máa ṣe ń kàn jù mí sí Èrè Poly campus. Ah, a fẹ́ wà ní ti Ìbàdàn, Poly Ìbàdàn, wọ́n wá lọ sí satellite campus ní Èrè Poly pẹ́. A dẹ̀ débẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tún ìlú yẹn ṣe ni, wọ́n ṣe ilẹ̀ pupa, ṣe títì, ṣe gbá. Kò sí ibi tá a máa gbé, a lọ ń gbé ilé àwọn èèyàn. Mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ iṣẹ́ ní NTA Ìbàdàn through ọ̀rẹ́ daddy mi, Mr. Òkìkí Abíọ́lá. So wọ́n wà ní news section ní NTA Ìbàdàn. So bí wọ́n ṣe máa wá sọ́dọ̀ wa, daddy mi ní pé mo like iṣẹ́ news kan, sọ pé àwọn náà fẹ́ pé kán lè help mi sí ní kí n máa bọ̀. Wọ́n máa ń ṣe training lọ́dọ̀ wọn náà. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní lọ sí ọ̀dọ̀ wọn nìyẹn. Mọ ẹni tó bá gentle, mo jẹ́ ẹnìkan tí mo kì í sọ̀rọ̀ ní kékeré títí ó mo gba tí mo bẹ̀rẹ̀ sí mo dàgbà ni mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tí mo rí pé ẹlòmíràn ló bá sọ̀rọ̀ mi pé ọ̀dẹ̀ ni mí, wọ́n mọ̀ pé mi dẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ ni. Kò sẹ́ni tí ara ẹni tí mo ti kí ń kẹ́kọ̀ọ́, àtọmọdé àtàgbà. Gbogbo èèyàn bá bá mi sọ̀rọ̀ báyìí, tó bá lọ, màá ti mú bírò, mo ti kọ sílẹ̀ nípa nǹkan tó sọ, torí ó ní meaning sí mi. Èèyàn any day, every day tí n bá meet èèyàn ni mo mọ̀ pé mò ń kọ́ one lesson or other. Bẹ́ẹ̀ náà lèmi náà máa ń fún wọn ní lecture yẹn, èmi náà á jẹ́ kí nǹkan kan, nǹkan báyìí. So ìgbà tí mo wá ń ṣe iṣẹ́ yẹn, ọlá pé mi ò kí ń sọ, wọ́n lè ní pé kí n lọ, ká lọ fún training, ká I mean, ká lọ ṣe interview fún èèyàn báyìí.
Ẹ mọ̀, èmi náà máa wọ́n ti àwọn bàbá yẹn ti mọ ẹni tí wọ́n máa tí wọ́n mọ̀ pé ó máa fún wọn ní problem yẹn ni tí wọ́n máa lọ ṣe interview yẹn. Èmi náà máa ti sí torí bóyá kí wọ́n sọ pé a fẹ́ ṣe business news, so ká lọ interview àwọn èèyàn nípa àwọn enterprise tó ń ta mọ́tò tàgbà economy of Nigeria. Ìmọ̀ ìlú dẹ̀ dùn, ta ló ń pariwo pé ìlú ò dáa ńgbà yẹn? How do you see it? Ah, mo lọ kan, ìyẹn mi ò lè gbàgbé. Wọ́n ní ká ṣe interview fún yẹn, kí màá yẹn tó dárúkọ my name lásán fún wa. Bàbá yẹn, kọ́lọ́un bá wa fọ̀run kẹ́, torí ó ti dàgbà. Wọ́n ní ní Òkè Àdó ní ibi iṣẹ́ wọn. "Orúkọ yín, sir, ẹ jọ̀ọ́, can we meet you, sir? What's your name, sir?" Bàbá yẹn náà sọ pé ṣé orúkọ tó ń fún òun kan tó bí òun ni àbí èyí tí wọ́n tó òun jẹ́? A bá ní èmi Christian kì í sọ yìí pé èyí tí wọ́n fún yín lọ́jọ́ súná yín ẹ̀, your real name, sir. Èmi bá ní yes, anything, your name. Bàbá yìí ṣe kà á nìyẹn láti ìgbà tí kán tó lóyún, kán tó bí, kán tó ṣègbà, kóyún tó digbá, kán tó oríṣiríṣi. Cameraman fi mí sílẹ̀ pẹ̀lú bàbá. Ayé tape dẹ̀ ni ó tape yẹn tán. Mo ní láti ní ẹjọ́ sà àti gbọ́ orúkọ o, 2 or 3 hours tape ti tán. Mo wá ní láti tún lọ ọjà, excuse sir, ẹjọ́ sà, torí àti rí nǹkan tá a fẹ́ mú lọ, the news kankan táwọn fẹ́ lò kò tí ì yọ. So kí ni wọ́n ṣe tún lọ bí cameraman wá sọ fún mi pé wo tape kan ló ṣì kú, tó bá ti rí nǹkan kan. Ah, bí mo ṣe wá wò ó, owó ni mo lè lò. Wọ́n á wò pé tí kinní bá jẹ́ ọ̀nà mi tòótọ́, tó yẹ pé kinní jẹ́ ọ̀nà mi, jẹ́ kí n rí kinní ṣe bọ́. Tí ó bá ń ṣọ̀nà mi, má jẹ́ kí n rí ṣe òwò náà. Mo sọ sínú, mo ṣe wọlé sà. Mo kàn ní, "Sà, wọ́n ti sọ orúkọ mi, wọ́n ti sọ orúkọ yín fún wa. Wọ́n ní èyí ni Chief so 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 so." Ó ní yes. Mo ní, "All right, sir, as a entrepreneur, business tycoon, all these things tá a ti ṣe." Mo wá sọ, mo ní kí ni àwọn challenges yín tẹ̀ ń face? With that challenges, ibẹ̀ ni mo ti derive ọ̀rọ̀ tá a fẹ́ mú nínú ẹ̀ gangan. So e make it easy for me. Mo wá wò pé ah, so this is how it's going to be. So mo bá ti sọ nǹkan fún ọ̀gá mi náà, "Ọ̀gá, let's do this." Àwọn alákọ̀ọ́kọ́ establish àwọn interview àwọn councillor, chairman, àwọn chairman ní NTA nígbà yẹn, pé káwọn náà tiẹ̀ ṣe program not torí we are in the new session doesn't mean that a lè ṣe nǹkan kan. So ó dẹ̀ ní òkè, wọ́n gbọ́ sí mi lẹ́nu. Wọ́n ní, "How do we do it?" Torí mi wò pé a lè make owó. Ah, èmi like nǹkan tó bá ti jẹ́ owó. So wọ́n dẹ̀ wò, a dẹ̀ ṣe àpè wọ́n, àwọn èèyàn dẹ̀ ń wá, wọ́n dẹ̀ ń wá. Wọ́n bá ṣe wá ká kán fún wa lówó, wọ́n máa nígbà tó ń lọ sí tẹ̀lé ẹ̀ ń bọ̀ ní television house, ẹ̀ tó ra television dání àti fan. Àwa rí owó yẹn, owó táwa wá ń rí, àwa la máa ra. Èmi ni mo wá wà ní ṣáájú mẹ́nu, màá lọ bá wọn ra àwọn snacks, nǹkan kan. Mò ń lówó tèmi ń bẹ̀ ọ́ torí wọn lè tèmi. Mo ń lọ síbi tí wọ́n ti ń ṣe gangan, máa lọ ṣe, máa gbé wá. Èyí tó bá kù gbà tó máa fún gbogbo staff níbẹ̀ yẹn. So bí GM yẹn ṣe wá sọ fún wa nìyẹn, wọ́n ṣe fún ẹ̀ lọ pẹ̀lú program yẹn nìyẹn. Wọ́n wá ṣe báyìí, mo ní ọ̀gá, èyí tí GM ti ń ṣe tán, rí i pé kìnìún ó yẹ kó máa sọ pé nǹkan ẹ̀yin lẹ initiate, nǹkan báyìí ló yẹ ká ṣe ní. Àwọn ń wojú re, ó fẹ́ jẹ chairman NUJ, so wọ́n ń wojú re. Iṣẹ́ kan ti jà, nǹkan tó ń fẹ́ ṣe ní wọ́n gbọ́n yẹn mọ́. Wọ́n ṣe àjẹ́ǹdì wọn, wọ́n gé ọ̀gá mi lẹ́yìn. Ó dùn gan, ó tún lose election nígbà yẹn. So ó jẹ́ pé kò wú láti ṣiṣẹ́ mọ́. Mo wá lọ sọ́dọ̀ bàbá Chief Yẹmí Ògúnyẹmí. Ìgbà yẹn Wálé Làwà tó ń ṣe Wálé Promo náà wà lọ́dọ̀ wọn. So bí mi náà ṣe wá lọ nìyẹn. So mo pẹ̀lú wọ́n ṣe àwọn ṣe ní Bánáyà, wọ́n dẹ̀ ń ṣe wọ́n record àwọn Chief Coco House, Chief Coco tí Olúmídé Bákàrè jẹ́ lead nígbà yẹn. So mo lọ join wọn, but ẹ̀wọ̀n àwa ká kọ́ nípa broadcasting, everything náà la fẹ́, gbogbo presentation àti mọ̀ nípa news, the other one. But promo yẹn, wọ́n á wò mí lọ́jọ́ kan, wọ́n ní ṣé mo lè ṣe promotion? Wọ́n ní ṣé dandan ni ká pariwo sọ̀rọ̀? Ẹ̀ lẹ́mọ̀ bí Wálé làwọn ṣe máa ń sọ kódókódó, ó ti dé o, ó ń dà ẹ́ ó yí bí. Mo ní sà, gbogbo èèyàn kan ló ń listen sí nǹkan tó ń sọ. For me tó sọ mo wà ń bẹ̀ o, I don't enjoy it. Mo ní àwọn míì wà tó yẹ pé ẹ̀kan kì í ṣe gbogbo ká pariwo ni màá gbọ́ nǹkan tí ẹ wí náà. Some people don't like noise. Even they will ask, "What is this saying?" Mo ní mo ti gbọ́ ẹnìkan tó sọ pé kí ló ń sọ, tá a ṣe máa ṣàlàyé pé àǹkan tá à ń sọ wọn kò là ń polówó ọjà ni. So nítorí mi máa ń ṣe, wọ́n fi mí sí backup, àwọn tá a máa ń kọ orin, so kò jẹ́ kí iṣẹ́ yẹn yọ dáadáa. Máa wò ọjọ́ lèmi náà fẹ́ ṣe kínní, wọ́n ní mi ò lóhùn.
Ohùn mi ò loud, àwọn agídí ni wọ́n fi ń gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ní tó, báwo ni mo ṣe wá fẹ́ ṣe? Mo wá bẹ̀rẹ̀ sí ní gbá research, èmi náà máa máa wo oríṣiríṣi, máa listen sí different radio. Máa rí káwọn kan ń sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ náà pé, "Ah, there is something going on now." Kíní kan máa rọra fọ̀lẹ̀ sọ, ẹ̀ dẹ̀ máa gbọ́. Ah, ṣé mi ò lè ṣe? Mo tún lọ bá àwọn ní ẹ kò ń ṣe bẹ́ẹ̀, but ẹ ṣáà try, Ọlọ́run fún ẹ ṣe àṣà àṣe. Ìgbà tí mo dẹ̀ try fún gbà díẹ̀, tó jẹ́ pé kò dẹ̀ kàn wá, a ṣe ń ṣe tẹ̀lé wọn náà ni. So ibẹ̀ ni mo ti máa ń rí àwọn ANTP, that is tó máa ń ṣe meeting ní NTA. Before that then, that time, sorry, kó tó dìgbà yẹn, èmi ti ṣe, mo ti kọ story, mo pe obìnrin, ah, mo ti gbàgbé title yẹn. Mo wá kọ story, mo kọ́ nítorí àwọn ọ̀rẹ́ mi, àwọn obìnrin, mo fi kọ́ pé "I will rule the world", pé a lot of àwọn ọ̀rẹ́ mi míì, mo ní àwọn míì tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ ìbálòpọ̀, wọ́n ti wà, wọ́n ti expose, wọ́n tójú, wọ́n ti là láti kékeré. Nǹkan táwa tí wọ́n fi sọ fáwa táwọn ò mọ̀, wọ́n ti mọ̀. Ó láwọn míì tó jẹ́ pé wọ́n máa ń sunkún lórí ọkùnrin nínú àwọn ọ̀rẹ́ mi, tí wọ́n jẹ́ pé wọ́n ní ṣe dandan tó bá yá sad, ìmí ààrẹ ò ní yá, tá bá máa find out pé kí ló ṣe, á jẹ́ pé wọ́n ti duty ẹ̀. Èmi ò dẹ̀ ní boyfriend nígbà yẹn. Nǹkan tó dẹ̀ fà kémi ò fi ní boyfriend ni pé gbogbo experience tí mò ń rí lára wọn, tókùnrin bá ti bẹ́ẹ̀ hello, tó bá tiẹ̀ sọ pé hello lásán, ẹsẹ̀ mi máa yá ni, ẹsẹ̀ mi máa ń yá, mi ò fẹ́ dúró. Then ẹ̀gbọ́n mi tó jẹ́ obìnrin, tó jẹ́ pé igi inú ilé wa, òun ọkọ ẹ̀ bá ń lé ni, ó dẹ̀ jẹ́ nǹkan ìwúrí fún àwọn Haúsá lọ́dọ̀ tiwa. Ìgbà tí ọkọ wọn bá wọn lé, ṣe lọkọ wọn tún ra, ó lè ra ilé fún bàbá mi ni, tí wọ́n ṣe party yẹn. So ó ti wo èmi àti àbúrò mi, tó tọ́ ọmọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ó ti wo èmi àti àbúrò mi pé, ah no, wọ́n máa bá wa náà lé rẹ̀, wọ́n gbọ́dọ̀ ra nǹkan náà fún àwọn. So táwọn ọ̀rẹ́ mi, èmi ò tiẹ̀ mọ̀ pé mi ti ń rí ọkùnrin tó tá ti jáde secondary school. Èmi ò mọ̀ pẹ́lú mi àti nígbà tá a ti ń ṣe, tá a ti wà ní secondary school lẹ́lòmíì tí, èmi ò mọ̀ yẹn. Àwa rò bóyá normal normal bá ṣe wà náà la gbọ́dọ̀ wà, tá a bá délé ọkọ ni a gbọ́dọ̀ ṣe. So àwọn ọ̀rẹ́ oríṣiríṣi ló jẹ́ kí n wá rí i pé bó ń ṣe tọ́ wọn, bíbi tí wọ́n ń gbé, ṣe sí wọn, òun ló ń ṣe. But mo wá wò pé ṣé èèyàn ò lè choose nǹkan tí o fẹ́ dà ní? So ó wá mú mi kí n kọ ìtàn yẹn, kí n ṣe kí n explain. Àwọn time tó yẹ káwa jẹ́ teenagers, bí àwọn ọmọ tiwa ṣe jẹ́ teenagers nígbà táwọn jẹ́, tó ń jáde school, ìgbà yẹn làwa wà ní school, kò sọ̀rọ̀ teenagers, àwa ti wà, àwa ti wọ 23, 22, 23 la fi jáde secondary school. So ibi tẹ́lómi ti marry, àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Haúsá, wọ́n ti marry láti JS3. Ẹ̀mí ò tiẹ̀ jẹ́ kò bá wa wọ kinní tó jẹ́ àwọn tajọjọ́ ọmọ àdúgbò, àwọn ti jẹ́, wọ́n ti marry primary six. So àwa tí ọmọ Haúsá mi tí ó dẹ̀ ṣe, ó sì jáde o, but virginity yẹn ó wà, àwa kà á kún lọ́dọ̀ tiwa. But side kan wọn kà á kún. Àwọn kan wọ́n tiẹ̀ wò pé wọ́n á tún máa wò pé àwọn òbí wọn gan máa wò pé ṣé o fẹ́ fi gbowó ni, kí ló ń fi kíní ẹ̀ ṣe? Kíní yìí mo wá ń gbọ́ lọ́tùn lósì kí ọmọ máa kóbìnrin máa sọ fún mi pé màmá òun sọ yìí pé èèyàn ló ń ṣe orí nǹkan tí lágbájá ṣe fún ìyá ẹ̀, ìwọ ń gbé kíní ẹ̀ pamọ́ fún kíni, kí ló wúlò fún? Ọmọ yìí wá sọ fún mi, ó ń ké. Ìyá tó yẹ kó máa protect ọmọ, ìyá gangan ló ní pé kó jáde. But àwa ti wá, àwa táwa ń wò pé àwa fẹ́ fi gba mọ́tò, àwa fẹ́ fi gbalé, àwa fẹ́ fi wí kán wá jó fáwa wọn lẹ́lòmíì ní òun ò tiẹ̀ fẹ́. Mo wá rí i pé léyìí nǹkan ọ̀rọ̀ ilé ayé wa dàbí ìlú gángan ni. So mo wá rí i pé kí n kọ́, mo wá fi kọ̀tàn yẹn lọ́jọ́ yẹn. Mo wá kọ̀tàn, mo pa àwọn ọ̀rẹ́ mi tó ní interest pé wọ́n bára wọn sọ̀rọ̀. Mo ní kò ń ṣe dandan kó bá sọ̀rọ̀, afẹ́ àtì ni. Tá a bá dẹ̀ ti ṣe tán pé ẹ continue ìwà yín tẹ̀jọ́ ń ṣe, torí lè mú síra wọn. Mi ò dẹ̀ mọ bọ́n ṣe, mo má ti ṣàlàyé fẹ́lẹ̀, tí ń ṣàlàyé fẹ́lẹ̀, tó bá ti gbọ́. Mo wò pé kárátà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá tẹ́lẹ̀. Mo lè wá bẹ́ẹ̀, èèyàn mẹ́ta, èèyàn márùn-ún lè máa pè mí, máa délé lọ, máa dé ládàjọ́, máa wá sí tinú ni wọ́n ní bára wọn sọ̀rọ̀. So mo dẹ̀ mọ̀ pé má bá èmi gan máa sọ fún un pé má bàa ṣeré. Wọ́n á ní kí ló dé, má bàa ṣeré sórí ìwẹ̀. Tó bá bá ṣeré, tó bá nǹkan bá ṣẹlẹ̀ láàárín yẹn, kò sí èmi àti kò sí tó mọ̀ pé ó ní ìgbéraga. Wọ́n ṣe tọ́ yàtọ̀ sí bọ́n ṣe tọ̀wọ̀. So ìyẹn mo wá kọ̀tàn yẹn, wọ́n máa ń kọ́ àwọn ṣe díẹ̀.
Ọjọ́ tá a wá ń ṣe ni inú mi ti dùn, a ṣáà record ẹ̀ pẹ̀lú kámẹ́rà tí a ní ilé, torí àwa náà ní kámẹ́rà ilé tí tá a bá travel tí daddy wa rà fún wa. Àwa record ẹ̀, ó máa ń dùn mọ́ mi pé ọjọ́ kan àwa náà máa máa ṣe fíìmù ńlá. So bí mo ṣe wá lọ sí NTA tí mo ti máa ń rí àwọn tó ń ṣe rehearsal bẹ̀, ibẹ̀ ni mo ti wá lọ bá wọn pé èmi náà fẹ́ join ní tíátà. Wọ́n wá ní báyìí báyìí ni màá lọ. Bí mo ṣe join gbà yẹn nìyẹn. So ìgbà tí mo wá join, mo tún wá di ní street wa tó Bódìjà Estate, Old Bódìjà là ń gbé ká tó move sí New Bódìjà. Ibẹ̀ wọ́n máa ń shoot, wọ́n máa ń lọlé. Mo ṣe wá rí àwọn èèyàn, ah, wọ́n á rí ọ̀gá mi Délé Òdúlé ibẹ̀ àti àǹtí Ìdíjẹ, Lọlá Ìdíjẹ. Mo ṣe lọ rí wọn ni mo máa lọ bá wọn pé ó wù mí láti ṣe. Wọ́n ṣe even iṣẹ́ yẹn tí wọ́n ṣe yẹn, wọ́n ní pé kí n wá join wọn. So mo tún lọ fún audition the same week yẹn gangan. Mo lọ sí audition ní University of Ibadan Theatre Arts, wọ́n ṣe film, wọ́n fẹ́ record film. Èmi náà dẹ̀ ṣe audition, wọ́n mú mi, English ni mo dẹ̀ bá wọn ṣe. Ó dà pé The Spoilt Brat àbí Millionaire Daughter. Wọ́n ṣá ọ̀tọ̀ ní title tá fi yà ṣá, ọ̀tọ̀ la gbọ́ tó ń fi gbé jáde. So mo bá wọn ṣe, but ẹ mọ ẹni tó tiny, mo dẹ̀ ń ṣe àjàrà, Ọlọ́run dẹ̀ ń bá wa fi àmì sí. Well, yẹn àìsè mo wá tún lọ kọ́ nípa geography because I'm a geography student. Mo dẹ̀ fẹ́ fi ṣe business. So bí mo ṣe kúkú ṣe kinní ní nípa stones, mo wá special stones, mo lọ́rẹ̀ẹ́ mi kan tó ń ṣe. So mo wá ní I want to learn. Wọ́n dẹ̀ kọ́ mi nípa precious stones. I know about aquamarine, tourmaline, ruby, sapphire, different different type of diamonds. So mo wá kọ́, wá tí mo kọ́, mo ṣe wá fi pé okay, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ business mi. Mo dẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí máa wá dé Nàìjíríà, mo wá ṣe fíìmù, màá join. Ah, mo bá ti join, wọ́n ti ṣe. Mo tó yá ẹ́ kíní kan ìmọ̀ tíátà line yẹn ń le gan. Àbá ti di ẹ́, ó fẹ́ gba role lágbájá, ó tún ṣe gbogbo ẹ̀, ọ̀tẹ̀ máa pọ̀, ọ̀tẹ̀ ṣáà pọ̀ lóríṣiríṣi. Màá ṣáà ṣe. Ìgbà tó yá, mo ṣé mo fẹ́ kówó kí n fi ṣe fíìmù. Fíìmù ní kí a tiẹ̀ ṣe, wọ́n ní rárá, mi ò ní ready àti ṣe fíìmù. Alright. Tá la lè kówó fún? Àwọn tá a kówó fún, àti kówó fún wọn. Kí lẹ ní ìdí nínú iṣẹ́ yìí? Wọ́n ní mo tún ra kámẹ́rà, mo tún gbé fún wọn. Màá tún lọ, ní bá dé, mo bá ṣe fíìmù tẹ̀ ń béèrè iye owó tí èló lẹ tà, tèmi ni kí n kó fún yín, kí n ṣàríra mi ní another form. Tèmi mo tún ti lọ ṣiṣẹ́, mo tún lọ tajà wa. So nǹkan tó wá ṣáà ń lọ bẹ́ẹ̀ náà ni mò ń ṣe. Mi ò focus lórí tíátà much. Ìgbà tó wá di ti ọ̀rọ̀ Talápọ́nbéporẹ́ dé, audition ni. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe náà, audition ni mo fi máa ń ṣe. Tó máa gbọ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ kan, audition wà, màá lọ. Màá lọ submit picture mi, màá lọ. Wọ́n máa wá pè mí, mo dẹ̀ wọ́n máa pè mí ṣáà ni. So mo wá, ìyẹn ni mo fi ń ṣe ẹ̀ẹ̀kan méjì lọ́dún bí mo ṣe máa ń ṣe nìyẹn. Ó máa ń jẹ́ mo máa ń feel relax tí n bá rí wà láàárín àwọn oní tíátà. But tí n bá travel lọ, mo mọ̀ pé mo lọ ṣiṣẹ́ ni. Mo ń ṣe pé mi enjoy ara mi o, mo enjoy ara mi, mo máa enjoy mi extend that pé mo lè wà ní hòtẹ́ẹ̀lì yìí kí wọ́n á wọ́n ní pool, ah, ọkọ̀ ojú omi mo máa wọ̀ ọ́. Mo lè lọ village kí n kàn rí mọ́tò kí n wọ̀ ọ́, mo lè má gbédè wọn, màá ní tó odi bá lè ṣe tó lè move, kí ló dé tí mi ò lè ṣe? Mo lazy nínú èdè, mi ò gbédè, even Yorùbá tí mò ń sọ mi ò gbọ́ dáadáa. Hausa tí mò ń sọ mi ò gbọ́ dáadáa, mi ò gbédè dáadáa. Mo rí pé mo jẹ́ ẹ̀dá kan tí mi ò gbédè. So èdè tí máa tún wà use mọ́ jù ni mo tún máa ń gbọ́. Ìyókù mo máa ń tètè gbàgbé, mi ò mọ̀ bóyá ó ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, but nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nìyẹn. So mo dẹ̀ ń enjoy àwọn nǹkan yẹn, but tí n bá wálé náà, ara yaṣẹ́, màá lọ. Mi ò ń béèrè owó, mi tí ẹ̀ mọ̀ kàn fún èèyàn lówó nínú tíátà, mi ò gbọ́ rí, mo kàn wò pé àwọn kan náwó síbẹ̀ ni. So ìgbà tó wá di ọjọ́ kan tí mo ṣe, tó ń ṣe audition Apọ́nbéporẹ́ yẹn, Bọ̀bọ́ B, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn. Wọ́n pè mí torí iṣẹ́ wọn kan mo bá wọn ṣe. Iṣẹ́ yẹn, wọ́n wá, wọ́n need àwọn nǹkan kan bẹ́ẹ̀ nígbà yẹn. Mo wá wò pé, ah, ṣé ó lè ní mo dẹ̀ ń lo mọ́tò, mo lo Ìjàpá, mo lo Manza. Manual ni kò wù mí. Mo kọ́kọ́ ra Ìjàpá yẹn, gbogbo àwọn ọ̀rẹ́, gbogbo àwọn Akínọlá yẹn, gbogbo wọn ló fi kọ́ mọ́tò. Wọ́n ní wà bọ́, ní bá ń wà lọ wúrú torí mi ò like ẹ̀, mi ò like, mo máa ń wò pé mi ò like manual. But manual ló pọ̀, automatic kò tí pọ̀ fún tí mo lò. Mo wá máa, tí má ti ṣe àwọn yẹn, òun ni mo máa ṣàfihàn kó ẹrù mi lọ sí location tèmi.
Tó máa sùn àti gbogbo nǹkan tí mo máa need, so mi ò gbogbo nǹkan máa pack. Mo máa wọ everybody because the theatre world is like another world. In fact, tí èèyàn bá wà níbẹ̀, tí ò bá gbọ́n, kò lè gbọ́n mọ́, tó bá máa gbọ́ kù ni. It's another world. You meet different oríṣiríṣi ẹ̀dá alààyè lẹ máa rí níbẹ̀. Ó máa ń dùn mọ́ mi tó tọ́ mo ní business tí mò ń ṣe o, mò ń rí oríṣiríṣi ẹ̀dá o. Àti lọ rí náà tá a lọ sọ́nà ìgbà yẹn tí àwọn ECOMOG, àbí kí ni wọ́n pè wọ́n, ti Sierra Leone tí wọ́n fẹ́ Liberia yọ. Mo rántí ajá ìlọ́jọ́ kan, àwọn US fẹ́ máa kó wọn lọ sí US. Ẹ̀yà kí la máa ń pè wọ́n tí wọ́n bá kàn pé ìlú wọn ò dáa. Dírẹ́fà mi ló bẹ̀ mí pé ká lọ register. Mo máa tó mo ti ready, mo ti fẹ́ lọ register. Mo kàn rántí pé tí má máa lọ sí Amẹ́ríkà yẹn, bàbá mi ń kọ́, ìyá mi ń kọ́, wọ́n máa ní rí mi torí wọ́n níbi ká máa dúró sí. Mi tẹ̀ rántí gbogbo àwọn kinní yẹn. Mo ṣe ń sọ fọ́mọ yẹn pé mi ò lè lọ. Kò dẹ̀ gbọ́ English, French ló ní kí n wá sọ, nítorí kàn lè sọ pé ọmọ Liberia ni òun náà, but tí n bá ṣe, màá lè sọ wípé my brother, màá lè bá a kọ́. Kò gbọ́, ó dùn ún. But kí ni mo wá fẹ́ ṣe? Mo ti fẹ́ débẹ̀, gbéyàn márùn ló kù tó máa kàn mí ní kíní yẹn ta sí mi létí pa. Mo rò mi ò lọ jàre. Àwọn máa ní bàbá mi kí wọ́n wá ṣe business ni. Mo fẹ́ràn bàbá mi gan, mo fẹ́ràn ẹ̀kọ́ náà, bá mi fọ̀run kẹ́wọn, fẹ́ràn wọn gan ju mummy mi lọ. Ṣùgbọ́n mi náà dẹ̀ jẹ́ abiyamọ ni wọ́n, abiyamọ òótọ́ ni wọ́n, tí mo máa ní Ọlọ́run, irú ọkọ bíi bàbá mi ni mo fẹ́, irú èèyàn bíi bàbá mi ni mo fẹ́, is a man. Ah, abiyamọ ni wọ́n. So mo fi ṣe yẹn. Ìgbà tá a dẹ̀ ṣe tí bàbá mi pè mí pé audition wà, pé kí n wá o, pé wọ́n fẹ́ ṣiṣẹ́ mo dẹ̀ mo lọ, a lọ ṣe iṣẹ́ ńgbà yẹn. So ìgbà tí mo wá ṣe iṣẹ́ yìí, audition náà ni wọ́n fi mú wa. Wọ́n kọ́kọ́ wo bá a ṣe ga sí, wọ́n á wo wa bá a ṣe ga. Sorry, wọ́n wò wá bá a ṣe ga sí, wọ́n mú mi. Wọ́n tún wo skin ẹ̀wọ̀n, ẹlòmíì ló lo cream gbogbo ẹsẹ̀, wọ́n tún fi yẹn yọ wọ́n. Mo ṣáà ń pass. Ìgbà tó tún yá, wọ́n tún wo irun pé àwọn míì ti gé irun, wọ́n ní culture ni, ẹlòmíì ti tint irun, wọ́n tún fi tún reduce wọn díẹ̀ díẹ̀. Wọ́n ṣáà reduce títí ó fi wá kú pé ó yá, script. Ah, wọ́n wò script, wọ́n dẹ̀ Ìbàdàn tí mo jẹ́ kọ́ tíátà, wọ́n fi script kọ́ mi. Wọ́n máa sọ fún ẹ, má ìwọ má wù kó má wà lọ́pọ̀ lórí ẹ̀. Ẹ̀dẹ̀ mọ Ìbàdàn, wọ́n á bú yàrá jẹ́ ẹ̀, wọ́n máa bú àwọn kan tó máa dúró báyìí, wọ́n máa bẹ kí ní sí bí wọ́n ti wá oríṣiríṣi nǹkan tó máa discourage ẹ, tó tẹ̀ máa bẹ̀rù, á máa bẹ́ẹ̀ gan, wọ́n ti ready fún ẹ. So mo wá wò báyìí pé script, ok. Ìgbà tí wọ́n ti mú mi, wọ́n ti wá ní pé mo ṣe wá mú mi nìyẹn. Mr. Ọláìyá, kí ni orúkọ full name wọn yẹn o, àti bàbá kékeré, blessed memory, àwọn wọ́n wà lára àwọn tó ń ṣe audition fún mi. Ìgbà tó yá, wọ́n ní ìwọ là á mú. Mo máa gbé script yẹn ń yá àbẹ̀ ṣe. God so good, Ọlọ́run ṣáà fún mi ṣe gbogbo èdè tí wọ́n ẹ mọ̀. Èmi mo sọ fún yín pé ìlú tí ń bá ti wà ní mo máa ní ìgbà gbọ́ èdè bọ́n ṣe ń lo èdè Yorùbá dáadáa mọ́ mi tí mo ti mix mọ́ àwọn African country oríṣiríṣi. Èdè mi, Yorùbá mi ò clear gan, omi ò good mọ́ nínú Yorùbá, but Ọlọ́run kàn fún mi ṣe ni. Bóyá tí wọ́n bá pé kì í ṣe script yẹn ni, ìgbà lè máa mọ̀ ṣe kẹ́kọ̀ọ́ ní kàn sọ̀rọ̀ direct, but Ọlọ́run ṣàṣe mo àṣegbọ́n bí bàbá wa Jídé Kòsọ́kọ́ ṣe ń bọ̀ nìyẹn pé à wọ́n kàn yarí, wọ́n kàn sáré bọ̀ ni àkàngbàriwo wọn ní ìyàwó wọn ẹ̀ẹ́ta, Ọlọ́run bá fọ̀hún kẹ́ wọn náà. Wọ́n bá ní kí n calm down. Mo ní kí ló dé? Wọ́n bá ní ẹgbọ́n ta ni Mariam? Níbo ni Mariam ọmọ Haúsá? Kí ni ọmọ Haúsá ń ṣe ní location Yorùbá? Wọ́n kàn pariwo nínú hòtẹ́ẹ̀lì yẹn. Àyà mi ti ń já, ẹ̀rù ti ń bà mí. Kí ló dé? Orúkọ mi Mariam, Mariam, mo ṣáà ń gbọ́ Mariam. Ìgbà tí wọ́n máa dé báyìí, wọ́n ti kọ kinní fún wọn pé wọ́n gbọ́dọ̀, kí ni wọ́n pè orúkọ pé èmi o, ọmọ Haúsá ni mí o, mi ò dẹ̀ gbọ́dọ̀ ṣe inú iṣẹ́ yìí. Wọ́n á wò pé báwọn ṣe mọ̀ pé wọ́n máa mú mi force tó fi di pé wọ́n wá kọ nǹkan orúkọ mi ni wọ́n wá kọ pé wọn ò gbọ́dọ̀. Àwọn tá a jẹ ṣe kínní tí a bá lé ní 100 tá a ṣe audition tó ń fi mú mi yìí o. Wọ́n ṣe wá dé, wọ́n wá ní gbọ́, ọmọ Haúsá ni ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni, Haúsá ni daddy mi, Yorùbá ni mummy mi.
Ọmọ Ìbàdàn ni mí, torí Ìbàdàn wọn bí mi sí. Wọ́n wá ní ta ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè, ta lọ̀gá ẹ̀, ta ni ó kọ́ ẹ̀ ní tíátà, ta ló ṣe. Ah, tó bá jẹ́ ẹni tó kọ́ mi o, bàbá wa jọ máa ń lọ ó kún dìdùn. Bàbá wa Délé, ẹmu ní Délé Òdùlé, wọn ni ọ̀gá mi. Bíọ́dún Adékànbí wọn University of Ibadan, òun lọ̀gá mi. Bàbá mi Elder Chief Lérè Pàímọ́ MFR, òun lọ̀gá mi. Aládé Arómirẹ́, òun lọ̀gá mi. Ní wọ́n ní mo tún wá ṣe Alwal Daud, òun lọ̀gá mi. Báwo ló ṣe jẹ́? Mo wá ṣàlàyé tí n bá kọ́ ibi sáà, tí n bá rí nǹkan kan tí n bá kọ́ tán lọ́dọ̀ yín, tí n bá rí nǹkan kan tó kù, màá wá kọ́ lọ́dọ̀ yín, màá gba fọ́ọ̀mù àtúnṣe, màá tún dúró sọ́dọ̀ yín. Bí mo ṣe ń kọ́ iṣẹ́ mi nìyẹn. Mo ní wọ́n ní award tí ó wà yẹn, kí ni nǹkan? Máa ní àtàrà award, mo lọ kọ́ nípa research lọ́dọ̀ wọn, documentary research, how to make a research. Wọ́n ní affiliated one in Dawal International School, affiliated to the University of London. Mo ní òun ni. Mo ní so mo lọ kọ́, mo tún kọ́ tíátà pẹ̀lú ńbẹ̀, presentation, everything mo kọ́. Mo ní òkè tí má dárúkọ bàbá mi, tẹ̀ dárúkọ ọ̀gá mi Ògúnyẹmí, Chief Yẹmí Ògúnyẹmí, mo kọ́ nípa presentation náà lọ́dọ̀ wọn náà, ní promo, everything. Bẹ́ẹ̀ tó bá kọ́ tí má sọ ti ọ̀gá mi Mr. Òkìkí Abíọ́lá, wọ́n gbọ́ ọ̀rọ̀ kalẹ̀ nípa news nǹkan kan, everything bẹ̀. So publisher, everything, gbogbo ní field oríṣiríṣi tí mo fi kọ́ iṣẹ́, editing mo kọ́. So láti gba ìmọ̀, mo máa ń fẹ́ ní ìmọ̀ lóríṣiríṣi lórí nǹkan. So wọ́n bá ní okay kí n wá ṣe, àwọn náà ṣáà ṣe oríṣiríṣi ẹgbà wọn lò, gbogbo nǹkan tó ń fi test mi ni mo pass. So wọ́n ṣe rí pé mo ti pass àwọn ṣáà wà, wọ́n wá ní okay, kí ló dé tó wá ń sọ yí pé mi ò gbọ́dọ̀ ṣe báyìí, tí wọ́n ń sọ̀rọ̀ pé wọn ò gbọ́dọ̀ feature mi, wọn ò gbọ́dọ̀ feature inú kínní ìgbà wo ni ọmọ Haúsá ni mí. Mo wá, wọ́n ní kí n ka pẹ̀lẹ́pẹ̀lẹ́ national anthem ANTP, mo kà, mo dárúkọ gbogbo àwọn chairman, mo ní mo fún wọn ní God so good. Mo máa ń mú ID card mi dání àti card tá a máa fi ń sanwó, gbogbo ẹ̀ mo sọ. Mo wà shock pé so gbogbo nǹkan yìí mo dẹ̀ wọ́n ètò wọn sọ bẹ́ẹ̀, mo ní I don't know, mi ò mọ reason o. So wig tí mo ẹ̀wọ̀n àwọn máa ń ṣe bí von, wọ́n bá ní kí n tún un, inú mi dẹ̀ pọ̀ dáadáa nígbà yẹn. Wọ́n ní kí n tún un, bóyá ò ní irun, wọ́n ti wo irun mi pé wọ́n ti fọwọ́ kan àti ti fọwọ́ kan, wọ́n ní àní kó tún un. Mo bá tún un, wọ́n bá ní kí n lọ ṣe dídì. Mo wá dirun mi, irun tó pọ̀, irun mi pọ̀ dáadáa. Mo dá mo ní irun tó bá táwọn ọ̀rẹ́ mi máa ń pè mí monkey. Lẹ́yìn wá ní mi ò ní irun. Ah, mo ti máa ṣe o, mo wá, mo ṣáà ṣe ṣiṣẹ́ ní tọ́lọ́run dẹ̀ fi gba ògo Àpọ́nbéporẹ́ nìyẹn. So tí wọ́n gbogbo ayé tẹ̀ gbà, èmi àwọn akọ̀jú nítorí àti ṣiṣẹ́ audition mo máa ń ṣe náà. Mo ti ṣe òkú dáadáa, mo ti ṣe kínní gbàjẹ́ gbọ́ yìí, àmọye iṣẹ́ tó ń ṣe, bóyá ṣé Odùduwà ni àbí ó ní iṣẹ́ kan tí a ṣe tó jẹ́ big project kan, nítorí wọ́n ní wọ́n pè mí sí o, wọ́n nítorí pé mi ò gbọ́ Yorùbá. Àmọ́ iṣẹ́ tó máa ṣe, wọ́n ní kò gbọ́ Yorùbá, tí mo dẹ̀ ń sanwó local tí wọ́n ń ṣojúṣe mi, wọ́n ní kò gbọ́ Yorùbá. So ìyẹn ò mọ̀, but Ọlọ́run máa sọ pé ìgbà tó bá tó time tó bá fẹ́ ṣe nǹkan, máa ṣe. Ọ̀rọ̀ mo tòótọ́, process yẹn ó hard díẹ̀, but normal mo ti wà used mọ́ ká ṣe audition. Mo máa ń like challenging things. So gbogbo bá a ṣe ń ṣe bí wọ́n mú mi lọ́jọ́ náà, it was been a màá learn a lot. Mo ti get advantage mi, mo meet àwọn èèyàn, mo learn a lot of things tó yẹ kéèyàn mọ̀ tí wọn kọ́ mi ní pé a gbọ́dọ̀, this is the criteria tó ń fi múyàn fún role kan, wọn kọ́ mi nìyẹn. Kò tí bẹ́ẹ̀ mo ti rí tèmi náà bá fẹ́ ṣe tèmi, èmi náà ti mọ̀. So it's just a lesson to me. Àwa ṣe àṣe, Ọlọ́run dẹ̀ gbà. So mo wà, mo tẹ̀ wà nílé wa ní Ìkòyí lọ́jọ́ yẹn ni mo ṣe ń bọ̀, bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní wò mí nìyẹn. Ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ṣáà ń wò mí, èmi àdúró sí mi, èmi àṣì mo dẹ̀ wò pé ṣé aṣọ mi ṣó ya ni, ṣé nǹkan mímọ̀ pé wọ́n ti ń polówó Àpọ́nbéporẹ́ káàkiri ìyẹn kìíní. So mo tún sin sister mi dé airport, àwọn èèyàn ń súnmọ́ mi, wọ́n bá mi dá, "Can I have picture with you?" Picture for what? Mo tún rò pé sister yìí fine ni, mi ò mọ̀ pé wọ́n ti orí ọ̀rọ̀ Àpọ́nbéporẹ́ ni.
Mo wọ mọ́tò, wọ́n sanwó mọ́tò mi, mo ṣe gbogbo nǹkan yẹn ṣàyàtọ̀. So mi ò mọ nǹkan kan torí ẹ má tiẹ̀ tí má ní kí n sọ àwọn experience àti yaṣẹ́ tí banner wa máa ti jáde tán, á yọ wọ́n ní wọ́n gbọ́dọ̀ kán lọ tún banner ṣe, mi gbọ́dọ̀ wà ń bẹ̀ simply because wọ́n ní pé kán fẹ́ mi, ta ni wọ́n gbọ́dọ̀ fẹ́ wọn. Báwọn náà ṣe ń fẹ́ kọ́gà fẹ́ ọmọọṣẹ́, wọn ò fi kọ́ mi nílé wa. Tẹ́ni tó bá mú de máa ń sọ fáwọn ọ̀gá mi, tẹ́ bá fẹ́ fẹ́ mi, ìyẹn daddy wa, ẹ gbà lé màá fún yín ládírẹ́sì bàbá mi. Ẹ lọ tọrọ mi ń bẹ̀ ṣe normal thing. Pẹ̀lú ní fífẹ́ fífẹ́ báwo? Then fífẹ́ Yorùbá tí mo notice nígbà tí mo inú iṣẹ́ yìí náà, mo ti mọ̀ pé tó bá fẹ́ fẹ́ obìnrin, ò ní ìdí láti tọ́jú ẹ̀, ò ní ìdí láti béèrè bó ṣe ń jẹ, bó ṣe ń mu, ò ní ìdí tí ẹni kó bọ́ sórí bẹ́ẹ̀dì kó dẹ̀ sùn. Mo dẹ̀ rí báwọn obìnrin ti Yorùbá náà wọ́n ṣe máa ń ṣe nìyẹn. They are so cheap, I'm sorry to say. So wọ́n bá ti rí pé obìnrin kan wọ́n ọkọ mi, wọ́n ní ọkọ ẹ̀kẹ́, ọkọ mi ní àwọn àjà, ó bá mi sọ̀rọ̀, ó tí ì fẹ́ sílé náà, kò tọrọ ẹ wọ́n tó fi ń pè lọ́kọ mi, wọ́n tún máa bẹ́ obìnrin míì tó tún bá sọ̀rọ̀ jà, wọ́n ní kí ni problem ẹ̀? So mo tún wá lifestyle wọn ó yàtọ̀ sí tọ̀dọ̀ tiwa. Àwa owó ni wọ́n fi ọkùnrin fi ń pè wá. Tó ẹni tó tiẹ̀ wọ́n pé kó tiẹ̀ bá mi pé ọmọ yìí wá, á fún lówó láti fi bá wa sọ̀rọ̀ ni, á tún ra gift fún ẹ. Gbogbo ọkùnrin tó bá care fún ẹ, tó náà like ẹ, even nǹkan á máa ṣó ẹni tó bá fẹ́ ra nǹkan, á sanwó, á ti fún àwọn èèyàn yẹn. Tó bá ti ń bọ̀ lọ́jọ́ mi, ẹlòmíì àti lọ sanwó oúnjẹ tó túwó ta fẹ́ rà, ká máa ra tó lálẹ́ àbí tẹ́lẹ̀ ká ṣe, á ti lọ ọ̀dọ̀ mi tí mo ti ń ra nǹkan, á ti lọ ra, á ti lọ sanwó sílẹ̀ fún pé ọmọ yìí máa wà, ìwọ̀nba tó ní ló máa ṣe. But most ọkùnrin ti Yorùbá, they are not mature enough. Age náà fi ń marry ní Yorùbá, maturity ní other tribe fi ń marry. Òun ló fi ń jẹ́ pé single mother pọ̀ nílẹ̀ Yorùbá ju other tribe lọ nínú ìwádìí táwa ṣe o. Nǹkan tó dẹ̀ fà á ni pé ẹni tó kún torí pé ó ti ní yàrá kan àbí ó ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀, tó bá ṣà ti ní tẹlifíṣàn yẹn, ti ní bed, àti bá sùn, ó bá oyún bá dé, ṣé tí ò tí tó bọ́ rẹ̀, tí ò tí mọ ìgbésí ayé ibi tóun máa rìn sí, iṣẹ́ díẹ̀díẹ̀ tó ń ṣe, ìyá tó rán lọ school, bàbá tó rán lọ school, kò tiẹ̀ tí ì sanjọ́ fún wọn. So àwa wá ní wọ́n wá fẹ́ yàwó, tó bá gbóbìnrin sínú ilé, kò tún ṣe kó tọrọ ẹ o, ó bá tún lóyún fún tó ti wà nínú ilé ẹdún náà, bàbá ìyá tó ti ń retí pé ọmọ mi tí mo ṣe wàhálà fún, mo ti ń dàgbà á fún mi, ó ní ìyá yóò ṣe ní jẹ́ orogún ẹ̀, wá ní wọ́n ní ogun orogún ìyá ọkọ. Ọmọ tí ò tí mature, ò tí ì ṣe fẹ́ni tó ṣe fún ẹ, ò tí ì ṣe nǹkan fún báyìí, òun náà process yẹn lọmọ tiẹ̀ náà ṣe, ọmọ tiẹ̀ náà lè ṣe fóun náà. Lifestyle yẹn ó wọ́ gan. Ìyá tí ò ṣe fún máa ń fẹ́ ṣe òkú, ìyá tí ò jẹun ẹ̀ tó yẹ pé ah, màámi ẹ̀ bá sọ fún mi kẹ́ tó wá, ìyẹn tó bá jáde àyè yàrá kan gbàdé two bedroom. So àbí kó máa ń gbénu ilé bàbá wọn, dìgbò tó ń fi máa ń ṣe, wọn ń tọ́jú àwọn òbí wọn. Ọmọbìnrin náà tó ṣe obìnrin yẹn náà lọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ọjọ́ tí wọ́n máa ní ẹni ọkùnrin tó bá ti ń ṣiṣẹ́, ó ti fọ ìdí fún ni, ó ti ṣe ẹ̀ rí pé wọ́n ń yí òfin Ọlọ́run padà. So ó tún wà lára àwọn program tí mò ń ṣe. So bí mo ṣáà ṣe ń ṣe tíátà ṣàìmù náà produce díẹ̀díẹ̀ láti ẹ̀jẹ̀ pé àwọn míì àmọ́ orúkọ tó ń fi bá wa gbé kalẹ̀. So à ń ṣe yẹn. Lẹ́yìn yẹn tán, àdẹ̀ ń ṣe business wa. Ìgbà tí mo dẹ̀ wò pé mo fẹ́ jókòó sí iṣẹ́ yìí gangan, iṣẹ́ tíátà, mo wá ṣe ti magazine mi pé magazine náà orí ká ṣe magazine, mo ń ṣe red carpet, mo bẹ̀rẹ̀ red carpet. Gbogbo èèyàn ló mọ̀ mí pé gba red carpet ó mo mọ̀ ṣe dáadáa, and then the making máa ń ṣe dáadáa. Wọ́n pè mí sí location mi àti dúró gan, wọ́n máa ṣe mí bákan ni. Mo ti gbé kámẹ́rà mi, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe the making káàkiri, mo ti máa tẹ̀ wọ́n ti send it out fáwọn ọ̀rẹ́ mi ní other city. Màá ṣe ń ṣe ń lu wàrí o. Red carpet náà máa ṣe, mo ṣe calendar, mo tún kọ́ fi bẹ̀rẹ̀ calendar fashion. So màá ya àwọn artist wa, màá lọ bá wọn lé, máa ya oríṣiríṣi aṣọ, màá ṣe. Èmi náà ṣe calendar. Ìgbà tó yá, èmi náà lo ra mi, mo kọ́kọ́ fi ara mi ṣe é lára àwọn èèyàn náà rí i pé ẹ̀mù kọ́ táwọn èèyàn bá ti rí kó da, àwọn èèyàn náà máa kún yín, máa ṣe. Àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní bá a ṣe calendar yẹn. Mi wá ta tèmi sí Nàìjíríà mọ́, mo tún bẹ̀rẹ̀ sí ní ta lọ sí Ghana, Kútọ́nù, kọ̀ọ̀kan. Òun ló fi sọ pé mo ti ń lọ sí ìlú yẹn kí n tó di pé mò ń ta mọ́tò ń bẹ̀. So ni àwọn yẹn ó tún gbé mi débẹ̀, mo ṣáà ti ń ṣe yẹn.
Mo tún rí i pé èrò tún ti pọ̀ ńbẹ̀. Mo ti wá ń ṣe fashion magazine ti dé. Mo ṣẹ̀rẹ̀ sí ní ṣe fashion magazine. Àwọn náà register company, ká ya ká ṣe. Nígbà tá a tún ṣe yẹn, àwọn tó wá good jù wá lọ, èrò wá pọ̀. Magazine wa, mo bá tún wá kó jẹ, inú ọ̀sẹ̀ ọmọ Yíbà náà mo ta, ó ta kẹ̀. Ó ta, kí ni mo tún wá lè ṣe? Èrò ló ti pọ̀ yìí. Hey, competition ti pọ̀ mọ́ ni. Jẹ́ ń ṣe full magazine. Then so far I cover event, mo bẹ̀rẹ̀ sí ní cover event. Wọ́n pè mí kí n wá ṣe full cover event, mo ṣe fún wọn. So tí n bá wá ṣe, mi ò wá ṣe ní normal táwọn normal people ṣe cover event nìkan. I will do it as a drama form. Tó yẹ pé ó ní jẹ́ celebrant, mo kàn lè sọ pé òun náà ṣe drama pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Màá wá mú wọn, àwa máa fi ń cover event yẹn. So ṣe mo dẹ̀ bẹ̀rẹ̀ photo drama magazine. Ìgbà tí mo tún rí i pé ìyẹn tó ti pọ̀ làwọn ọ̀gá wa ní agbóhùnsí magazine náà tó pè mí ṣe meeting LTV 8, wọ́n wá bá mi sọ̀rọ̀ pé èmi ń ṣe magazine, ẹ mọ̀ wípé kí gbogbo nǹkan tí n bá sọ nípa news àwọn Nollywood àbí ní industry tèmi ni wọ́n máa kọ́kọ́ gbọ́ ní kán tó wo tọ̀dọ̀ àwọn á ti rò pé insider lélẹ̀, òun ló ní magazine yìí, and it's very easy for me to talk. Èmi náà ṣe tó yẹ pé nígbà yẹn mo ra camera, phone camera fáwọn àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ pé anywhere tó bá ti rí àwọn artist wa, gbogbo mood tó ń bá wà, just be máa lọ. Ó wá jẹ́ kí kinní yẹn lọ. Wọ́n ń sá fún mi náà ní industry nígbà yẹn torí wọ́n á rí i pé ah, lọ́dọ̀ bá gbé sìgá sẹ́nu, wọ́n máa yà máa gbé sílẹ̀, máa wá kọ́ ní kíní sí pé ṣó lẹ́tọ̀ọ́ fún ọmọlúàbí láti máa ṣe. Wọ́n bá yá ọjọ́ kan, wọ́n á attack àǹtí wa kan, mi ò ní sọ̀rọ̀ yẹn. Nǹkan yẹn làwọn ìyá wa Ìbàdàn rí. Àwọn ìyá wa tá a dẹ̀ ń ṣe women's wing ANTP ńgbà yẹn, ó gbóná dáa. Tó yẹ kó tá a bá ń ṣe anniversary Àsànní ló máa ń play fún wa. Wọ́n burú tó jẹ́ pé àwọn ìyá mi, wọ́n bá rí wọn, àwọn èèyàn máa ń bẹ̀rù gan láti tán bá rí wọn. So wọ́n ṣe wá rí àwọn yẹn náà, wọ́n attack wọn. Ẹ́ òwò tó bá wọ̀wọ̀ kúwọ̀, wọ́n bí ẹ̀dá wá sí Ìbàdàn, wọ́n á ṣú ẹ̀. Níbo ló ti ń kò sí wòkuwọ̀, kò sí òṣì tó ti di tajà nǹkan tó ń ṣe, kò sí yẹn ńgbà yẹn. Ẹ̀rù wà, àwọn ìyá yẹn ready fún ẹ. Ó wọ̀wọ̀ àbí ó tiẹ̀ báwo ló tiẹ̀ ṣe dúró, kò ṣe báyìí kan tiẹ̀ ṣe láti pè é yá wá ń bí wá ń bí, níbo lẹ ti wá, ibi yẹn ṣe lè nà bí o, kíní kan bẹ́ẹ̀ ẹyẹ gbọ̀nà yíyan àpò lórí ibú ń bì. Wọ́n á sọ̀rọ̀ sí ẹ gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ pé tẹ́nì yẹn bá jẹ kò ní súnmọ́ bí tí tíátà wà ni wọ́n máa ń ṣe. So ìyẹn ló jẹ́ kí èmi náà join wọn, àwọn náà dẹ̀ like mi. So ó jẹ́ kí kíní yẹn encourage mi láti ṣe àwọn kíní yẹn, láti correct àwọn mistakes kan táwọn kan tó ṣe sáwò tí wọ́n ṣe ń gbà yẹn. Ṣe. So ìgbà tẹ́gbẹ́ dẹ̀ máa pín sí méjì, àsínlé àwa lọ sí London. Nígbà tí máa dé, wọ́n bá ní nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ LTV 8, kí ló dé? Mọ̀ wọ́n wá ṣàlàyé, wọ́n wá wò pé ta ni wọ́n wá ní ọ̀gá wa Aṣáolú, Victor Aṣáolú, àti ọ̀gá mi náà, àwọn Mr. Délé Òdúlé, pé àwọn ni ọ̀rọ̀ yẹn já mọ́ lọ́wọ́. Àwọn tó contest pọ̀, but àwọn méjì yẹn ni wọ́n ń top. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ pé àwọn elders wá pè wọ́n pé ẹ̀yin, ṣé tó bá jẹ́ Victor Aṣáolú ló láyé dìbò fún, ṣé ẹ máa ṣó wọ́ máa gbà? Ó náà máa gbà. Tí wọ́n bá dẹ̀ bí Victor náà, tó bá jẹ́ pé Délé, Mr. Délé Òdúlé náà ni wọ́n náà máa gbà. Wọ́n náà dẹ̀ ní òkè kan ṣe. Ṣé mọ̀, àwọn wá fẹ́ fi popularity, wọ́n fẹ́ fi ṣe. Ṣe rí gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ṣe dáadáa. Ọ̀gá mi ni wọ́n, àwọn náà máa gbọ́ nǹkan tí mo sọ. Victor jẹ́ ọ̀gá mi náà ni Victor náà, bàbá Victor Aṣáolú, ọ̀gá mi ni wọ́n. Nǹkan táwọn ṣe, wọn tẹ̀ tí dé orí oyè, wọ́n ti ń fẹ́ gbọ́ ọ̀rọ̀. Àwa náà ní masses láàrin wa, àwọn tó kù káàtó àní láàrin wa, àwọn tó fi ń ṣaráàlú, àwọn tó fi ń ṣe bàbá abúlé nǹkan kan, àwọn kan náà wà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti 1970, 1969, 78. Àwọn bàbá yẹn ṣì wà o, àwọn ìyá yẹn ṣì wà, àtìyàwó àtọmọ, àwọn ọmọ kan tún bímọ síbẹ̀. So but Àwọn tó bá jẹ́ tó ń torúkọ wọn, tó ń ṣe iṣẹ́, tó ń wò pé you are handsome, ẹ̀yàn ojú là ń wò, ojú là ń tà. Ẹni tó bá fine, òun náà máa need. Ìwọ tó bá ti fine, tó náà bá ti wá ṣe kó ní support nǹkan kan, ó máa tún tètè jẹ́ kó yá. So àwọn kan dẹ̀ wà náà tó kù káàtó, kì í ṣe pé wọn ò fine, ṣùgbọ́n ó ní bó ṣe jẹ́. But Mr. Victor, òun ti fún àwọn èèyàn ní hope, ó dẹ̀ show little gratitude. Kò ní orúkọ, bẹ́ẹ̀ ni kò ní ojú nínú industry, ṣùgbọ́n ó help pé owó ní ká ṣe iṣẹ́. Kí ni ìjọba ń ṣe fún wa táwa sanwó fún ìjọba, àwọn censor board? Ó wá débẹ̀ lọ kó àwọn bàbá ẹ̀dá, kó àwọn bàbá bàbá yẹn, ó kó wọn lọ, wọn lọ pariwo ní censor board, ní tíátà. Ó tún lọ sọ́fíìsì wọn, tó lọ sí Nigerian Film Corporation. Kí ni ìjọba ń ṣe fún wa? A ní sanwó mọ́ ní àpò ìjọba torí kò sí ìwúlò tẹ wúlò fún wa. Wọ́n dẹ̀ ní pé bí bàbá yẹn ṣe ń ṣe látìgbà tó ti wà yunifásitì ní activity. So ó wá lo kinní yẹn fún gbogbo ẹgbẹ́ onítíátà, kò ló fún ANTP nìkan, ó ní gbogbo ẹgbẹ́ onítíátà. Nígbà tí wọ́n ní pé kí ló fẹ́, ó ní kán reduce the tax tó ń gbà lọ́wọ́ wa, owó censor board wa. Ó dẹ̀ ń ṣe ẹ̀ ń gbowó lọ́wọ́ wa, ẹ̀ ní nǹkan kan, àwọn náà béèrè ni. Okay, first thing, ẹ kọ́kọ́ reduce. Ṣé láwọn tínú wọn dùn jù, wọn ò ṣe fíìmù, wọn ò rówó ya fíìmù. Àwọn tí wọ́n ń lówó ya fíìmù ló yẹ kínú wọn dùn láti support ẹni ẹni yìí. Dẹ̀ ṣe kò ṣe fún àwa nìkan. Then ó tún wá ń sọ a lot of things nípa marketing aspect of it, tó ń jẹ a lot of people, àwọn ẹgbẹ́ yìí níyà wípé a máa ṣe àgàgà Yorùbá. Ṣé wọn pé bí kì í ṣe education kìíní pé ẹnìkan kọ ní yunifásitì ló pọ̀ ní ti Yorùbá. Àwọn tó kọ kọ lọ́dọ̀ ọ̀gá kan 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 kọ́ lọ́gàá ẹ̀hẹ́n bọ́n ṣe ń ṣe ni. But marketing aspect of it, we don't know, but can heart, ah, we are good in that. Owó yẹn kò sí monetization, nobody knows it. Tí wọ́n ní kọ́kọ́ yaṣẹ́ kan lọ gbé fún marketer. Who are these marketers? Ìyẹn ló jẹ́ kémi náà stop, pé kémi náà focus lórí iṣẹ́. Ìgbà tí a yaṣẹ́ táwọn tí wọ́n á ṣe ẹjọ́, báwo ni ṣíṣẹ́ yẹn lọ, á ló lọ, mo lè rí, mo lè mi ò tẹ̀ ń wò kémi ṣáà ti yaṣẹ́ kí n tẹ̀ tó kówó lẹ̀ fún kan ṣe lèmi máa ń ṣe. Bẹ́ẹ̀ náà lẹlòmíì ò mọ̀ nípa iṣẹ́ náà, ó kàn shoot ni, kó lọ gbọ́ owó lọ pé àwọn tí ń ṣiṣẹ́ látọjọ́ abẹ́ ọ̀nkún, ayọ̀ yáwó, a ṣe gbogbo ẹ̀, àwa fi yaṣẹ́. Tó bá wà yá, wá gbé lọ fáwọn marketer kan bọ́wọ̀n ta. Àwọn marketer bá yá wá láwọn ò kò tà. Tèmi tó bá ní ó tà, wọ́n máa dá ní owó gúgúrú àti púpọ̀, torí pé wọn ò mọ the right thing láti ṣe. Kò sí corporate agreement, wọn ò mọ̀ pé ó yẹ kéèyàn ní paper agreement. Kò sí document to back it up. Then nǹkan tó wá worse tí wọ́n tún ṣe ni pé wọ́n máa ń ta right wọn. You have to sign that this thing do not belong to you. They don't know it. Up till now, àwọn kan ṣì ń ṣe àná ń ta right wọn. Àwọn ẹgbà tó fi 1 million yaṣẹ́, tí marketer ń rà lọ́wọ́ ẹ̀ ní 500, ó yaṣẹ́ ní 800, 1.5, 2 million, marketer máa rà lọ́wọ́ wọn ní 300, 200. Wọ́n fẹ́ ń káwọn ṣáà hàn kó tiẹ̀ rí mi náà. Òun làwọn èèyàn fi wọ́n á rí ní tíátà sí pé akọ̀ wọ́n á rí wọn, á ṣe bí olówó nu fíìmù. Tẹ́ bá rí wọn, wọ́n rí rádaràda. Báwọn wọn ṣe máa rí nígbà tó pé nǹkan táwọn yẹ kán fi máa ní owó, ẹlòmíì ló fi ń rí owó. Àwọn yẹn ń kó hòtẹ́ẹ̀lì, àwọn yẹn ń fi wọ́n ń gbádùn ṣe oníṣẹ́. Ìgbà tí mo wá dé, tí mo wá rí gbogbo ẹ̀, tí ọkùnrin wọn máa ń rojọ́ ọjọ́ yẹn, lójú mi wá là, torí káwa kọ̀ ṣiṣẹ́ ń tiwa ni. Ẹ̀gbọ́n bá jẹ́ ìgbà táwa dẹ̀ ti gbọ́ pé wọ́n ti ń fún wa lówó náà, tó bá ti fún wa lówó, ibẹ̀ náà ni mo ti máa pín, ibẹ̀ náà làwa náà ti máa pín. Àdẹ̀ tó ṣe wẹ́ tó bá tún ní àṣẹ kan tún wà ó, tí bá ráyè màá tún join, màá tún ṣe, torí pé màá tún wò pé ah, jẹ́ tún lọ relax, let me see myself in another form. Èmi tí mo ń sọ̀rọ̀ kan wá ní kí n wá ṣèyàwó tó burú, èmi mi inú mi máa dùn ní pé ah, fẹ́ ṣiṣẹ́ àmì náà wá ṣe. Tó bá ti ṣe, inú màá tún wò pé ṣé mo ṣe dáadáa. Ẹ̀wọ̀n kì í see myself in another form tó kí ní ẹ̀ máa ń dùn mọ́ mi gan. So ó máa ń calm heart mi, máa gbọ́ story, máa gbọ́ oríṣiríṣi, máa sún. Àwọn bàbá yẹn máa ń jókòó tì, torí àwọn obìnrin kan ti bí wọ́n ní kí ló dé tó fi fẹ́ wọn nu industry. Kò sẹ́ni tó wà ní industry tí wọn kì í ní kíní. Mo ní báwo mo ṣe fẹ́ ní, kì í ṣe pé wọn ò fẹ́, wọn sọ pé wọ́n fẹ́ fẹ́ mi, wọn qualify fún nǹkan tí mo request fún ni. Wọ́n náà fẹ́ fẹ́ mi dẹ̀ ní ẹgbàá lé bàbá mi lọ, èmi kọ́ mo dára mi.
Báwo ló ṣe fẹ́ fẹ́ mi? Mo ní ẹ̀ ń lo mọ́tò, ẹ gbé mọ́tò fún mi pé kí n gbà. Ẹ ti ní ẹ fẹ́ fẹ́ mi, mo lóúnjẹ lẹ́ẹ̀kan, ẹ ṣe pé ẹ kówó lẹ̀kan ní ó yá ọmọ yìí o gbà. Tó bá délé bá mi ra ilé èkó fún bàbá mi rẹ o, ẹ rí nǹkan kan sọ. How do you say you like me? Ṣé like náà àbí love? Ṣé àwọn ẹni tá àwa dẹ̀ ní àmọ́ meaning like, àmọ́ meaning love. A dẹ̀ mọ rírì òbí, ó tún fi àṣẹ sí lórí ọ̀rọ̀ nǹkan tí ìgbésí ayé. Tí n bá réèyàn tó bá ti máa sọ bàbá mi, mo ti mature, mo ti dé nǹkan, but kí wọ́n á débì kan kó wọ́n á sọ fún mi pé ah, ò fẹ́ fẹ́ mi. So mo á ti ṣe. Then mo tún rí nǹkan kan tí mo tún fi win ní heart wọn, respect. Tí bá àwọn bàbá yẹn bá ń bọ̀, mo ti máa kúnlẹ̀ látọ̀kan. Mi ò ní kàn pé wọn skin mi máa bó o, àbí mo pupa àbọ̀rùn yẹn máa tàn mọ́ mi ò no, máa kúnlẹ̀ dídé dídé. Ṣé mi tí mò ń ṣe yes sir, yes sir, máa jókòó tí ń dájì. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ tíátà, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, kò dàbí títí yìí o. So bó bá ní mind àti sọ pé òun ní anything pẹ̀lú mi, wọ́n á ṣe ń jẹ. Mo ti rí bàbá kan. Ni bàbá yìí wá sọ fún mi, Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá yìí náà, pé ah, ẹni lucky tó bá pé tẹ́lẹ̀ ni wàá ti di ìyàwó mi. Máa ní à bàbá, tẹ bá rò bóyá ẹ lè fẹ́ mi, tẹ bá rò bóyá ẹ lè fẹ́ mi, tẹ́ lè fẹ́ mi ńkọ́? Ó níbi tí báwo. Mo ní kì í ṣe gbogbo obìnrin ni wọ́n ń fẹ́. Tòótọ́ ẹ lè dàgbà jù mí lọ o, ẹ lè ní oògùn jù mí lọ o, but kì í ṣe gbogbo obìnrin lẹ lè fẹ́. Ó ní à òun ti àwọn tó pọ́n jù ẹ lọ, òun ti fẹ́ wọn. Àwọn tó ṣe, mo ní sà, kì í ṣe gbogbo obìnrin lẹ lè fẹ́ sà. Á jura wa lọ sà. Ẹ má fojú di ọmọ kékeré kan. Mo ní tẹ bá lọ fẹ́ ẹni tó yẹ pé gbogbo nǹkan tẹ ní, gbogbo ẹ̀ parẹ́ lójú yín ńkọ́? Ṣé ẹ gbọ́ rí pé ẹnìkan lè wọ ẹ tó lè tẹsẹ̀ wọnú ilé yín kí gbogbo nǹkan parẹ́ nínú ilé yín? Mo tẹ bá ń fẹ́, tẹ bá ń fi oògùn fẹ́yàn, ẹ stop ẹ bàbá. Bàbá ní ẹ, mo ní bẹ́ẹ̀ ni, ẹ stop ẹ. Ẹ má fi ìyà jẹ àwọn ọmọ yín. Ẹ má fi ìyà jẹ òkú yín. Mi ò mọ bí ọ̀run ṣe rí o, ṣùgbọ́n ní ìdájọ́ tọ̀hún ó ju tayé lọ. Mo ní ẹ̀yin ló yẹ kẹ́ máa advice àwọn obìnrin yẹn. Mo ní mi ò like the way tèmi fi ń rá àwọn obìnrin míì bí. Ẹlòmíì nítorí pé ó fẹ́ di apọ́nbépo rẹ̀, ó ti lo cream, lo cream. Ó ń ba skin jẹ́, tó bá wá yá yín náà, ẹ máa kó sí wọn, á kó sí yín lọ́wọ́. Tẹ́ bá ti bá wọn sùn, wọ́n á useless. Kò sẹ́ni ẹ̀ nílò wọ́n mọ́. Ṣé tí wọ́n bá nágbára tó yín, ẹlẹ́dàá wọn ńkọ́? Ó máa fìyà jẹ yín, ó lè fìyà jẹ àwọn ọmọ yín. Bàbá yẹn dákẹ́, owó mi gbà yẹn. So àtìgbà yẹn, ó máa ń dúró mi ìrẹ́ni náà. Kàn pè mí lẹ́ni àwọ̀, ó máa ní ẹ̀ kí ló pè fún? Kí ló pa ọmọ mi fún? Máa jókòó. So ó máa ń wà ẹ̀mí àtàwọn àgbàlagbà ni mo máa ń jókòó sí. Tẹ́ ẹ bá rí mi lọ́dọ̀ àgbàlagbà obìnrin, ẹ máa rí mi lágbà ọkùnrin. Ẹ lè rí mi lọ́dọ̀ àwọn young guys. Ní o tí mo fi ń kọ́ ìmọ̀ lọ́dọ̀ wọn ni. Nǹkan táwọn ọmọ wọn ò kí ń ráyè bí wọn. Ẹlòmíì, bàbá ọlọ́mọ púpọ̀ ni wọ́n. Wọ́n wò pé wọ́n ti mọ̀ mí lóní tíátà. Wọ́n wá ń fi kinní yẹn, wọ́n fi ń fẹ́ àwọn ọmọ kiri. Ọmọ wọn ti dọ̀ ọmọ àlè pọ̀ ń ta. Kì í ṣe oní tíátà nìkan, olórin náà wà ń bẹ̀ o. Àbí àwọn tó bá wà ní position oríṣiríṣi. Tó bá wà ní position yẹn, tó bá rí pé ẹnìkan máa need help àgàgà tó bá ti jóbìnrin, wọ́n máa ń gùn, wọ́n máa ń ṣe, máa ń wò pé ibi tẹ́lòmíì ti ń kọsẹ̀ ni. Ẹlòmíì á ti ná lárí, ẹ máa wá rí nídìí ṣọ́ọ̀ṣì tó ń bá wọn pọn mi, tó máa ròrò, á máa wù, tó á máa mú kándù kiri níbi tó á máa gbọ́ pé ó ti ná lárí. Á wá di pé ó ń sáré kiri. Obìnrin ẹyọ kan ló ba yé ẹ̀jẹ̀. Ìṣẹ́jú, ìgbádùn ìṣẹ́jú 5 ló ba yé wọn jẹ́. Mo wá sọ fún bàbá yẹn lọ́jọ́ yẹn. Bàbá yẹn wá mú wa náà wá sọ àwọn experience àwọn ọ̀rẹ́ àwọn èèyàn ẹ̀ tí wọ́n ti face irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé ọ̀tọ̀ ló sọ mọ́ mi. Àṣọ ọ̀rọ̀ wà ńbẹ̀. Ó láwọn mọ̀, àwọn fi máa ń ṣàyọ̀yọ̀ ni. Àwọn nínú àwọn bàbá tó bá ṣe gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, nínú ọ̀rọ̀ mi, màá sọ fún wọn. Èyí tí n bá gbọ́, tí n bá jókòó, tí n bá gbọ́ pé àwọn obìnrin pé wọ́n ń sọ̀rọ̀ wọn pé ayé lágbájá á dáa, kí n má sọ nǹkan mi. Ah, nǹkan yìí, kíní kan á ṣe gbá, kí n má sọ nǹkan mi. Màá wò wọ́n báyìí. Wọ́n á sọ, wọ́n mọ obìnrin, màá mọ ọkùnrin yẹn, màá ní, ẹ má kò mọ̀ ni. Wọ́n.
Wọ́n ní báwo ni ò ṣe mọ̀? Nǹkan báyìí báyìí ni wọ́n ṣe fáwọn location, nǹkan báyìí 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 ni wọ́n ṣe fún wọn. Nígbà tí wọ́n gbébọn lé ẹ lórí, màá defend wọn. Mo defend àwọn ọkùnrin, àwọn ọmọ kan wọ́n wá bá mi, àwọn èèyàn kan, ṣé èèyàn ni mo lè pè wọ́n ṣá, àwọn ẹ̀dá kan wọ́n wá bá mi ńgbà kan, wọ́n wá ní èmi ń defend àwọn ọkùnrin. Tó bá wá easy fèmí, ṣé mo rò bóyá gbogbo èèyàn náà ló máa easy fún mi? Mo á ní kí n ṣe bẹ́ẹ̀ bí à ń torí pé mo like bàbá mi o, mi ò like kí ọkùnrin, kí nǹkan àbùkù kan ọkùnrin. Ọlọ́run ò dẹ̀ wá fún mi lọ́mọkùnrin, but ọkùnrin, mi ò fẹ́ kí nǹkan kan kó ta bá ọkùnrin, ó jẹ́ ọmọdé, ó jágbà wọn, àánú wọn máa ń ṣe mí. Bàbá mi jẹ́ oníyàwó tó pọ̀, kò sí ìlú tí bàbá mi ò fẹ́. Gbogbo àwọn ìyàwó wọn ló like wọn gan. Even àwọn ọ̀rẹ́ tí mo ní, ah, wọ́n like bàbá mi. Àtẹ̀yìnbá àwọn bàbá yẹn náà sọ industry ṣe Aṣáolú wọlé, Délé Odùlé lose, ó dẹ̀ lóhùn ò ní gbà, wọ́n gbéra wọn lọ sí court. Ibẹ̀ mo ti wá wò, èmi ò dẹ̀ ń sí ní ìdí àbòsí. Ẹni yìí ó ti ṣe fẹ́ gbé, ó dẹ̀ ní àwọn nǹkan tó sọ pé òun fẹ́ ṣe, ìwọ̀nba tó ṣe, kí ló dé gbàdé ìṣòye ìdílé? Ẹ ti ṣe vice, ó dẹ̀ win, ẹ dẹ̀ 4 years, ẹ jẹ́ kẹ́lòmíì náà ṣe, tóun náà bá dẹ̀ kúrò. Wọ́n ní rárá sẹ̀. Ṣáà pé Yorùbá ẹ̀yà kan, Yorùbá burú gan-an, ẹ̀yà àbòsí, ká jẹni lẹ́sẹ̀, ká ṣe rìgíṣí, máa lọ mọ̀ ń wẹ̀yìn ẹ̀. Yorùbá ló ní kíní yìí ò dẹ̀ da, ẹ̀yà míì ní o, bọ̀ títí wa yìí ó pọ̀, ká reduce ẹ̀, kò dáa, ó máa ń ba nǹkan jẹ́. Àwọn ló máa náyé gún, àwọn ló máa ní ayé ògùn mọ́. So kíní yẹn náà lòun ló wá affect tó tọ́ yóò máa ní ẹgbẹ́ Yorùbá bíi bàbá wa Ọ̀ọ̀ni Òrìṣà, kábíyèsí o, wọ́n ń ṣe sọ, wọ́n ní kì í ṣe àwa àárín Yorùbá ló yẹ ká pín nínú iṣẹ́ tíátà, àwa là ń kọ́ àwọn èèyàn lẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n nígbà tí kinní yìí dẹ̀ ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ṣe, wọ́n á ní pé kí n lọ, mo ní mi ò lọ. Ìgbà tí mo ti rí i pé òótọ́ ni ibi tí mo wà, ANTP, ẹ̀yin lẹ kúrò ńbẹ̀ lẹ ní nítorí pé ẹ jẹ́ ẹ win, ẹ gbọ́dọ̀ lọ form another one. Ẹ ní sùúrù, ọdún 4 fẹ́ẹ́ pè, ẹ má lọ form. Ẹ̀wọ̀n ọ̀dáhùn àṣọ ní nǹkan tó ń ṣe. So wọ́n wá ṣe é pé anybody tó bá ti wà ní ANTP tó bá ẹ gbọ́dọ̀ pè síṣẹ́ ANTP kejì. Àwa pín ANTP kejì bí màní tó ṣe fà, nítorí ó kàwé jù wọ́n lọ, ó mọ writing, wọn mọ̀ nípa ká perfect document, àmọ́ gbogbo nǹkan tó ẹ̀yin ò bá, nǹkan tó ń mọ̀ ẹ̀yin ò mọ̀, nǹkan tó ẹ̀yin mọ̀ òun ò mọ̀. Ká fọwọ́ wẹwọ́, kẹ́ help àwọn èèyàn wá ń jìyà, wọ́n á ṣiṣẹ́, wọn ò ní fún wọn lówó, wọ́n kò sí ẹlòmíì ò tiẹ̀ kò jẹ́ èèyàn mọ́ ní family ẹ̀, torí ó ti gbowó, ó ti ṣiṣẹ́, wọ́n á ní owó náà á fún ẹ lówó àárí. Àwọn kan ló ń gbádùn owó yẹn. Ẹ mọyì èèyàn tó ti kú lórí àìsàn tá máa ṣe artist night wèrè kan fún wọn. So àwọn kan dẹ̀ ń gbádùn ẹ̀. God so good. Àwọn ọmọ ọ̀sìn dé, yahoo dé, slay mama dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ industry. Àwọn náà fẹ́ wọ́n pẹ́ polówó ọjà wọn. Ẹgbẹ́ kan ṣàgbà wọ́n, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n. Wọ́n ń ṣe, àwọn èèyàn wá ń pẹ̀ àwa pé ẹ ẹ rí báwo ni iṣẹ́ tó fíìmù yín, àwọn ọmọ wo ò lè wò. Mo ní mi gan bá wọn worú iṣẹ́ yẹn, iṣẹ́ máa rí mi ń bẹ̀ lè rí mi nínú iṣẹ́ yẹn. Iṣẹ́ Yorùbá ni iṣẹ́ tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, tó ń kọ́ àgbà lẹ́kọ̀ọ́. À ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, à ń kọ́ wọn ní ìkọ́kúkọ̀. Iṣẹ́ Yorùbá nìyẹn. ANTP tó ẹgbẹ́ táwọn bàbá Ògúndé dálẹ̀, táwọn Ògùn Ògúngbè, gbogbo àwọn bàbá yìí tán ti dálẹ̀, wọn ò ṣe iṣẹ́ rádaràda rí. Ká máa ṣiṣẹ́, ká máa tẹ ara lọ́yàn, ká máa tẹ ọmọ nídìí, ká máa ṣòṣì, ká máa ṣe ránù, gbẹnu sẹ́ra lẹ́nu. Ṣé wọ́n ń ṣe iṣẹ́ ń gbà yẹn pé wọ́n ọkọ àtìyàwó ń bára sùn ni? Ṣé máa rí ni wọ́n á ná ẹja wọnú yẹ̀wò lọ, á fà á lọ, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á mọ gbogbo yẹn, wọ́n ṣà ń ṣe, àṣà ń wò ó. Òun ló ń jẹ́ káwọn náà wá join tíátà. Ó ṣe wá jẹ́ ẹ̀sìn.
Táwọn bàbá yìí dẹ̀ wà bẹ́ẹ̀, tó ń dẹ̀ ń ṣe ìranù, tó ń dẹ̀ ń ba gbogbo ẹ̀ jẹ́, make it real. Ẹ̀jẹ̀ ń ṣe, ó dẹ̀ ń dójú tì wá. Àwa ní ọkọ, à ń bí àwọn ọmọ. Ó lójú àwọn iṣẹ́ kí n tó wù àwọn ọmọ mi náà mọ̀, mi ò lè gbà láyé. Ẹ jẹ́ kí n wo iṣẹ́ yẹn. Wọ́n wá ní wọ́n fi category sí, tó máa fi category sí, ṣé bẹ́ẹ̀ ṣe bá lọ́dọ̀ àwọn bàbá wa ni. Àwọn Indian film tí wọ́n fẹ́ ṣe kinní yẹn ń gbà yẹn, kì í ṣe pé wọ́n ń ṣe àwọn ètò ń rà wá sí Nàìjíríà. Àwọn tó bá lọ Saudi ló ń kó Indian wá, àwọn Haúsá ló ń kó Indian film wá. Film house tá a ti ń wò àwọn yẹn ni tó máa lọ Saudi ń gbà yẹn, wọ́n á lọ kó wá, wọ́n á lọ sí Kano, wọ́n á kó wá, la máa ń wò ní film house. Àwọn India ló yaṣẹ́wó jù. Tẹ́ bá dé street wọn gbà táwọn lọ, ẹ lè ṣe ká má rí ibi tí wọ́n ti ń ṣaṣẹ́wó. But nínú fíìmù wọn máa sọ pé wọ́n kiss, wọ́n ń ṣe báyìí, wọ́n ń protect culture, wọ́n dẹ̀ ń sell àwọn nǹkan tó máa sell fún wa. Gbogbo wa fẹ́ràn orin wọn, a fẹ́ràn aṣọ wọn, oúnjẹ wọn, wọ́n á tọ́ oògùn wọn, wọ́n ń sell òòṣà wọn, wọ́n ń fi hàn wá. But ń sẹ̀ káwọn wá project nǹkan tó jẹ́ tiwa, káwa náà fi sáyé pé Yorùbá ló ní àṣà, ló ní ìṣe. À ń ṣe báyìí ṣé lójú títì bí wọ́n ọjọ́ kan mo sọ, mo ní wọ́n ń kìlọ̀ fún yín, ẹni ẹ̀ kínní kan, kí ló máa ń ṣe yín, ọ̀rọ̀ aró oko. Mo ní àwọn wo ló ń jẹ́ aró oko? Ẹ̀ ń ṣèwà àbàjẹ́, ẹ̀ ń sọ pé ẹ̀ ń lajú, ẹ̀ ní ẹ̀ ń ṣe ìwà àbá iye èyìnbó tẹ̀ ń rí iná. Àwọn àtọ̀ yẹn, wọ́n categorize stages wọn. Àwọn tó ń ṣe new, tó ń ṣe alẹ́ náà ṣe, àwọn tó ń ṣe oríṣiríṣi wọn wà. Ẹni tẹ́ bá rátọ̀ tí wọ́n ń ṣe nude, wọ́n máa ń gbé body wọn, body ẹlòmíì sí, wọ́n á gbórí míì sí ni. Àwọn tó ń ṣe, everybody ti mọ̀ pé iṣẹ́ àwọn playboy làwọn eléyìí ń ṣe. Wọ́n máa ń rent wọn pẹ̀lú owó iyebíye ni. Iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́bí ara ti mọ̀ wọ́n sí nìyẹn. But àwa a fẹ́ correct nǹkan, àkàkà máa ṣe, àwa ń pe àwọn tó wá ń ṣe ìṣúra, àwọn tó pé iṣẹ́ aṣẹ́wó ni iṣẹ́ wọn, tó wá fi ẹ̀ tó ń wọ́nà bí àti polówó ọjà wọn, wọ́n ráyè wọnú film industry láti máa ní ẹ̀ tí máa fún ẹ tán, ẹ̀ tí mọ̀ pé ń polówó ọjà ẹ̀ ní. Tó bá yá, àwọn bàbá yẹn á bẹ̀rẹ̀ sí ni àwọn bàbá tó yẹ pé ìtìyà ẹnu tìyàwó wọn ó ti ṣú wọn, ti láwọn ti jẹ rice jẹ rice, àbí àwọn ti jẹ̀bàjẹ̀bà, wọ́n fẹ́ jẹ salad, wọ́n fẹ́ jẹ shawarma, wọ́n á máa pè wọ́n. Ibẹ̀ làwọn ti ń rọ́jà tí wọ́n tà. But àwọn wo ló fi ń kọ́ bá jù? Wọ́n fi ń kọ́ bá àwọn ọmọ kékeré, àwọn youth Nàìjíríà, àwọn future Nàìjíríà ni. Àwọn kan ní kán máa wò mọ́, ṣe bọ́n fi PG sí ẹjọ́ ń sìn pẹ̀lú fóònù, ṣe máa máa ṣọ́ ọmọ yín kiri ni. A ṣe seminar kan nínú àpẹ́ yìí pẹ̀lú àwọn YouTube, TikTok, everything, lórí báwọn náà ṣe máa control. Ẹ wo cartoon nísìn, àtúbí wọn ní conference tá a ṣe. Cartoon ni wọ́n fi ti change àwọn ọmọ míì ní school tó àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n ti mọ ibi tí wọ́n ti ń gbé nǹkan sí nǹkan. Àwọn ọmọ míì ti ń wọ ẹgbẹ́ àgbà. Ìyá ò ní, kò ní ẹgbẹ́ àgbà nílé wọn o, but nínú fíìmù tó ń wò, cartoon, nínú cartoon gangan, ọ̀nà owó la fi lè gba àwọn ọmọ wa, òun la ṣe ń sọ lọ́wọ́ báyìí. Tẹ bá rò bóyá ẹ smart, táwọn ọmọ yẹn máa wà nínú ilé, nǹkan tó ń ṣe ó ju ẹ̀yin lọ. So a sì rí yẹn, a ṣe ń sọ yín tí ẹ ti tiwa. Àwa tá a yẹ ká kọ a decent housewife, a single lady, kì í ṣe kó ṣíra lẹ̀ lọkùnrin gan máa sọ pé òun fẹ́ fẹ́ ẹ̀. Wọ́n wá sọ ìhòòhò obìnrin di mẹ́ta kọ́bọ̀. So mo wá wò, mi ò ní kúrò ní ẹgbẹ́ ANTP tòótọ́. Gbogbo àwọn èèyàn sá bẹ́ẹ̀ sì ní sá, wọ́n pè mí, wọ́n fà mí pé àwọn gbọ́dọ̀ wà ní. Mo ní kí ni wọ́n ní àwọn ò ní jẹ́ kí ògo ẹ búyọ mọ́, wọn ò ní jẹ́ wọ́n ṣáà ban gbogbo pọ́n, wọ́n bá ní wọ́n gbọ́dọ̀ pè mí síṣẹ́. Iṣẹ́ mi gan gbà tí mo ń ṣiṣẹ́ gan, jójoojúmọ́ ni mo máa ń lọ location. Mo wò báyìí pé I'm partly housewife, òun láwọn ọmọ obìnrin tí mo máa tọ́jú, mo ní business mi tí mò ń ṣe. Ẹ̀kọ̀ọ̀kan náà ni mò ń lọ sí location, mi ò ráyè meeting gan, ẹ̀kọ̀ọ̀kan ni. Bó ti gba tó wáyá tí mo wá rí i pé hello, àwa náà ti ń bímọ, kí ni nǹkan tá a máa sọ táwa náà bá dọ̀run? Ọgbọ́n tọ́lọ́run fún ẹ, kí ni o fi ṣe? Torí gbogbo wa lọ́lọ́run fún ní ẹ̀bùn kọ̀ọ̀kan tá a dẹ̀ gbọ́dọ̀ máa jẹ́ ìjẹ́ ẹ̀ tá a bá dálì kíámọ̀. Mo ní kí ni nǹkan tí mi náà fẹ́ sọ tí n bá dọ̀run? Pé nǹkan tọ́lọ́run fún mi, ó fún mi láti sọ̀tàn, ó fún mi láti ṣe nǹkan. Mo tún wà ní ibi tí màá ti kọ́ àwọn èèyàn. Ọ̀nà owó ni mo ṣe magazine, photodrama, mo bẹ̀ sí ní fìyẹn hàn. Dẹ́ nípa àṣà, mi ò ń ṣe ọmọ aláṣà. Ẹ ti mọ̀ bí mo ṣe sọ pé àwọn Haúsá, Ìyá mi ọmọ Oǹdó, ẹ mọ̀ pé àwọn kan kàwé, ká ní dókítà, ká ní gbogbo ìwé ni ṣáá. Bí ìyá mi ṣe wà ń sìn, tí n bá fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀, máa ti fún ní pé, "Mummy, I'm coming to your way." Alákadá ni bí mo pè ń sẹ́, èyìnbó ló máa fi dá mi lóhùn. So nílé wọn, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. So ń bo ni mo ti wá ráṣà? Mo ṣáà mọ̀ pé nǹkan kan yàtọ̀ pé mo nípa àṣà. Mo wá àṣà ìlú òyìnbó, àṣà tá à ń kó yìí. Ọ̀gá mi tó jẹ́ Alwa Dauda Awad International tó ń kọ́ mi nípa research ọjọ́ yẹn, wọ́n jẹ́ àwọn tó jẹ́ sec mi tẹ̀ kí ló yẹ wọn nínú Islamic kìíní yìí. It's a scholarship ni wọ́n ti lọ study ní Saudi Arabia, and he stayed there for 8 years tí ò wálé rárá. So ó mọ ọkàn ní ìmọ̀ Ọlọ́run fún ní ìmọ̀. Mo dẹ̀ wá wò pé ó dẹ̀ gbé London later. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ àwọn nǹkan kan, bó ṣe bẹ̀rẹ̀ sí ní fún àwọn nǹkan kan yàn. Ẹ dẹ̀ jẹ́ káwọn àfààní yín, ẹ jẹ́ kán mọ̀ náà. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà. Àṣà kan wà táwọn yẹn kó mọ́ ẹ̀sìn tó ń pọ̀. Ẹ ń sọ nípa ọ̀rọ̀ obìnrin, ṣé àwọn people níwà? Wọn ò níwà ká fi nǹkan borí. Kò gbà wo ló dé Nàìjíríà? Ìgbà tó wá dé Nàìjíríà gan, àwọn tí ò mú aṣọ sábẹ́ ló pọ̀ jù, tó hàn ní wọṣọ sábẹ́. Mo ní many things ń wà tó yẹ pé ó yẹ kẹ́yìn náà tẹ́ ẹ ti lajú, tẹ́ ẹ ti lọ báyìí, tẹ́ ẹ lọ tọ̀hún, tẹ́ ẹ tún kọ́ níbẹ̀, tó yẹ kẹ́ ẹ tún fi enlight wa. Ẹ dẹ̀ ń tún ṣe, ẹ tún study drama, ó yẹ kẹ́ ẹ enlight àwọn èèyàn wa, àtàfà àtẹni tí ò ṣàfà. Mo tún meet mọ́ àwọn tó jẹ́ Christianity, àwọn pastor wò ní nǹkan kan. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Ìwà wa ní ẹ̀sìn wa, àṣà nǹkan tó bí wa mọ́ ẹlẹ́dàá wa, ìṣe wa. Ẹ jẹ́ àti kó pọ̀. Èyí tó wá burú jù ní àwọn onítíátà. Àwa la fọ́pọ̀ mọ́yọ̀ tó jẹ́ káwọn èèyàn mọ̀. Kí ló fà á? Because wọn gba àwọn èèyàn láti study mọ́. Tó bá ti mówó ẹ wá, tó bá wà lọ́dọ̀ èèyàn fọ́gbà díẹ̀, tó ti gbówó dé, wàá ya fíìmù. Ṣé ìwọ tó dẹ̀ gbówó dé, ṣé ò ní control? Wọ́n wá wọ́n jẹ́ kí owó rule. So nǹkan yẹn ni ò jẹ́ kí n bá wọn lọ sí ibẹ̀ yẹn láti nítorí pé wọn ò ní gbọ́. Then most of them kọ́ ló ń lọ sí seminars o. Seminars, workshop tá à ń ṣe lórí tíátà yìí, kì í ṣe gbogbo wọn lè ń rí bẹ́ẹ̀, à ń pàdé ń bẹ̀ o. Tó yẹ pé wọ́n tún máa kò bá tún da díẹ̀ láti mọ nǹkan tó yẹ ká máa gbé jáde. Then nípa ẹ̀sìn àti àṣà ẹ̀sìn wa náà, àwọn tó mọ̀ wọn ò ní voice o, wọn ń pariwo tó mọ̀ dáadáa. Àwọn kan purọ́ jẹun táfẹ̀ṣẹ̀, àwọn yẹn náà tún wà bẹ́ẹ̀ tó tún convince àwọn èèyàn. So kíní yìí wá mú mi láti ní pé jẹ́ kí n jókòó, kí n fi business sílẹ̀, kí n jókòó ti ilé mi. Mo kọ́ jókòó nítorí pé kọ́kọ́ mi má dọ̀kọ lọ́kọ̀. Tíátà máa gba ọkọ lọ́wọ́ èèyàn tí yóò bá ṣọ́ra. Àfi tí wọ́n pé torí báwo ló ṣe fẹ́ hùwà, ó lọ ń lo 3 months lóko, ó ń lo one month, ó ń lo 2 weeks. Ó dẹ̀ ní nǹkan yìí, kí ni àwọn máa ń sọ, kí lórúkọ àìsàn yìí, wọ́n sòpà àbí wọ́n ní anemia, wọ́n ní tọkùnrin ò bá flow, obìnrin gan á tètè wọ menopause. Number one nìyẹn. Number two, báwo ló ṣe relationship, báwo ló ṣe fẹ́ take care ọmọ? O ò sí ń bẹ̀, wọ́n bẹ tọ́jú ọmọ ọlọ́mọ tí wọ́n tọ́ ń bò mí tó gbà ní baby sitter àbí nǹkan, ọmọ ọ̀dọ̀ kó máa bẹ́ẹ̀ wọ ọmọ, ìwà míì ló máa wù. Then training tí grandma ẹ̀ máa fọ́mọ ẹ̀, ó máa yàtọ̀ because ọmọ ìsín ni. Màmá ò lè understand tí fóònù ẹ̀ bá ní fault tàbí nǹkan kan tó ń wo nǹkan, ìyá màmá àbí grandpa ò lè mọ̀. So mo wá wò pé now iṣẹ́ yìí ò ní late comer, kò sí èjì tí ò lè ṣe. Bí mo ṣe stop nìyẹn. Mo ní láti focus àwọn ọmọ mi, mo ní láti focus lórí education wọn. Mo ní ẹyàn kan ń pass jù mí lọ, how come? Báwo ló bolo, kí ló kù nínú ọ̀rọ̀ ẹ̀? Èmi àtàwọn ọmọ mi wá di kíní science ni mo dẹ̀ tún mọ̀ nípa art. Ó bá pé commercial and I'm there, ó yá, let's do it, which correction, ó yá, báyìí ní style tí mi fi ń kàwé lélẹ̀, try, you will see. Ọlọ́run dẹ̀ ń bá mi ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú wọn. Ọkọ náà, ọmọ Èkó lọ́kọ mi, ẹ̀dá ọmọ Èkó, fàájì ni lọ́tún lósì ni. Ọmọ Èkó ní kíní wọn ẹ̀ bíbí òun fi bẹ́ẹ̀ pamọ́.
Torí pé wọ́n ní kinní, wọ́n gbọ́rọ̀ sínú tí wọ́n kàn free lifestyle, wọn free, kí wọ́n enjoy ara wọn. So mo dẹ̀ wò pé ọkọ mo ní láti ṣe, a gbọ́dọ̀ tún mọ́ra wa ju báyìí lọ, torí èmi àti ẹ̀ ló máa padà kù tó bá di ẹ̀yìn wọ́ ọ̀la. Àwọn ọmọ máa lọ sáàyè tiwọn, ó máa kù èmi àti ẹ̀. So tí n bá wá ṣe ìwò ṣé ń sìn ni màá ṣe máa gbé kinní ara, manage ara wa. Ọjọ́ tí ò bá sí àmọ̀, mo jẹ́ káwọn ọmọ mi mọ̀. Àwọn ọmọ mi, wọ́n lè jẹ oúnjẹ ẹ̀kan ní èdè. Tẹ́lómi bá wá kí mi, àwọn ọmọ ẹ̀ ò máa jẹun, wọn ní fi wọ́n lẹ̀. Wọn mọ̀ pé a fi ń kọ́ra wa ni. Ọjọ́ tí ò bá dẹ̀ sí, tí wọn ò bá jẹ, wọn ò mọ̀. Àwọn ọmọ mi ló ń tóbi ju àwọn ọmọ tó jẹ wọn ẹ̀ẹ̀mẹ́ta lọ. Àwọn tó bá gbélé mi, wọ́n máa ní, "Ah, kì í jẹun lè wá o, kì í ṣe gbá òun, à ń ṣe gbogbo ẹ̀ o." Màá ní kí ni àwọn ọmọ yìí, oúnjẹ ó ti mọ́ wọn lára. Tá a bá máa gbàwẹ̀, a máa gbàwẹ̀ lé gan, torí ó ti mọ́ wa lára. Èyí tó ń kírun kírun, tá a bá lọ ọ̀dọ̀ grandma wa, lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tí mo dẹ̀ tún like iṣẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe tí mo wá ṣe, mo wò pé ọmọ olómi ni mí. Mo dẹ̀ wá, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní study ẹ̀. Mo study Ifá, mo study òòṣà, àṣà àti ìṣe Yorùbá. Mo bẹ̀rẹ̀ sí ní study ẹ̀. Mo wá mọ ibi tí mo belong sí. Mo mọ left and right. Mo lọ sí different church, Kérúbù, Sẹ̀lẹ́, Kólá, àwọn kólá, àwọn speaking in tongue, àwọn bọ́n ṣe ń speak in tongue, gbogbo ẹ̀ la gbogbo ẹ̀ mo lọ. À ń wá mọ̀ bàbá mi, nítorí mo béèrè lọ́wọ́ bàbá kankan lọ́wọ́ bàbá mi. Mo ní, "Bàbá mi, ẹ̀sìn wo ni màá ṣe? Ṣé Muslim ni kí n ṣe ni àbí Christian?" Bàbá mi sọ fún mi pé, "Kọ́kọ́ mọ Ọlọ́run tí o fẹ́ sìn, kọ́kọ́ mọ Ọlọ́run ná. Tó bá mọ Ọlọ́run, ìwọ ni wàá mọ irú ẹ̀sìn tó fẹ́ fi gbà sìn." Báwo mo ṣe fẹ́ mọ Ọlọ́run? Ṣé mo fẹ́ lọ sọ́run lọ mọ̀ ni? Bàbá mi ní à, ó máa mọ Ọlọ́run. Òun kírun, èyí bóun ṣe kọ́ kéwú ní ilé náà fi kọ́ òun. Wọ́n mú mi lọ sí ilé kéwú, èmi àtàyàn ọ̀tọ́jọ́ tí bàbá mi lè pa pẹ́ àlọ́ ilé kéwú, bóyá òjò rọ̀ lọ́jọ́ náà ni, a tètè jí. Ìgbà tí bàbá mi máa kọjá níwájú ilé kéwú wa, ó rí i pé àáfàá ti so wá ní ṣéènì lọ́wọ́ sún lẹ́sẹ̀ lórí kíni ó fẹ́. Bàbá mi na àáfàá yẹn, ó nà dénú yàrá àwọn ẹlẹ́yà ẹ̀, ó sọ ọmọ ọmọ tóun kẹ́, ó sọ wọ́n lọ́wọ́, sọ wọ́n lẹ́sẹ̀. Ìgbà yẹn ni òtítọ́ wá ní wá ojú ti là. Wọ́n ṣe ràwé fún wa nìyẹn. Ó yẹ máa kọ́ nílé ètò ẹ̀bá màmá máa kọ́ yín. Bàbá mi ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ wa nìyẹn nípa Quran. Ìta fi ń kírun, a máa jí kírun, jí gbogbo ẹ̀, everything bá ṣe ń gbàdúrà. So ó dẹ̀ ní pé òun ò sọ wípé ìyẹn ni kò ṣe o, kọ́kọ́ mọ Ọlọ́run. Èmi náà wá ń wá Ọlọ́run kiri. Mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń wọ, mo á rí káàkiri pé ọ̀tọ̀ níbẹ̀ lè ṣe ń pe Ọlọ́run lọ́ọ̀rẹ́ ní àní lè ṣe ń pe Ọlọ́run. Màá tún wá bí ó ní ò tí ì mọ Ọlọ́run, àní wá Ọlọ́run. Tó bá ti mọ Ọlọ́run, wàá mọ ẹ̀sìn tó máa fi sìn. Wọ́n á rí i pé Ọlọ́run ò sí níbì kankan àfi inú ọkàn wa lọ́lọ́run. Ó ń gbénú ẹ̀jẹ̀ wa, ń gbénú ọkàn wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa. Kì í ṣe pé ká pariwo ló máa gbọ́. Tá a bá pariwo, ṣáà lè pariwo tẹ́roplane, tá a máa sọ pé tá a bá pariwo lọ́lọ́run ẹ wà lókè. Irọ́, ó wà nínú ọkàn wa. Mo máa ń sọ fún ẹlòmíì pé tó bá mọ Ọlọ́run, wàá mọ̀ pé Ọlọ́run gbénú ọkàn. Má ṣe ìbàjẹ́. Temple lára ẹ̀, torí ibẹ̀ lọ́lọ́run gbé. Má ṣòṣì, má ṣèranù, ọkùnrin àtobìnrin. Ǹṣe kí wọ́n máa gun eléyìí, gun eléyìí, wàá rí result ẹ̀. Ọlọ́run ẹ̀san ni. So kíní yẹn pọ̀ gan. Mo wá, ó lead mi láti ṣe ọ̀rọ̀, mo ṣe tíátà tí oní Christian, mo ṣe tíátà oní Muslim, màtá tún ṣe, mo tún ṣe tó oníṣẹ̀ṣe láti jẹ́ kán mọ̀. Ìṣẹ̀ṣe dẹ̀ pọ̀ oríṣiríṣi. Èmi ń fi nǹkan míì bọ̀, wọ́n á fi kọ́ọ̀tì kún, wọ́n á náwọn ṣe ìṣẹ̀ṣe, ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣe. Tó bá fẹ́ ṣòṣà, ṣòṣà, má ṣòṣà. Tó bá fẹ́ jọ̀ṣàká, jọ̀ṣàká, má jọ̀ṣàká òṣoko. Bíi àtàfà àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, wọ́n wá mix ẹ̀ pọ̀. Mo ṣe documentary, ìgbà tó yá mo ní láti park ẹ̀. Documentary mi mo ṣe títí dé, mo káàkiri gbogbo Africans ní mo, kì í ṣe gbogbo Africans no. Mo lọ sí àwọn Western African díẹ̀, mo lọ sí Central Africa, Mo lọ sí East Africa díẹ̀, mo lọ káàkiri díẹ̀díẹ̀ láti mọ̀ nípa iye movement, locomotion àwọn èèyàn Nigerians. Mo ṣáà mú title yẹn lóríṣiríṣi nígbà yẹn, kí ibi táwọn Yorùbá ń tàn dé, ibi tí Nàìjíríà ń tàn dé, Yorùbá ni mo mú. Lórí Yorùbá ni mo fi rí Yíbò. Mo ti rí ká, ah, Yíbò kò síbi tí wọ́n ń dé o, kò síbi tí Haúsá náà tún wà ń bì nílùú ìkílẹ̀ wà ń bì tẹ̀jẹ̀ ṣé wọ́n ní from Nigeria, Nigeria kẹ̀, ah, ah, ẹ̀yin ń try o. So mo wá ṣe yẹn, ó mú mi mọ̀lú oúnjẹ oríṣiríṣi káàkiri. Ọjà tí mò ń tà ló gbé mi dé ìlú òyìnbó. So ọ̀rọ̀ business, but nípa ti tíátà wa à ń ṣe ni mo fi jẹ́ vice. Mo jẹ́ vice fún bàbá wa Jimoh Aliu nígbà tí wọ́n tẹ́gbẹ́ pín ní time yẹn tó ju ogún lé, mo jẹ́ vice wọn. Ìgbà tó yá, wọ́n ṣà ní èmi màá ṣà tó jẹ́ vice wọn. Mo jẹ́ vice bàbá wa Ẹlẹ́ṣọ̀ àti sin náà, Baruka, vice náà ni, vice president náà ni mo ń ṣe nípa ti kinní yẹn. So ọlá pé ṣe mọ̀, men dominate, ọkùnrin, ẹ mọ̀, ẹ mọ̀ Yorùbá náà, àwa obìnrin a gbọ́dọ̀ dákẹ́ ibi tí àgàgà tó bá tẹ̀ wá jẹ́ olójú àwọn ibi tó lè sọ̀rọ̀. But àwọn nǹkan míì wà tá a máa ń sọ fún wọn pé ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, wọ́n á ní rárá. Tó bá wá yá padà wá rí bẹ́ẹ̀, tó bá wá rí bẹ́ẹ̀ yẹn náà sì máa ń pè mí pé ìwọ náà ni kó wá jẹ́ vice mi. Ìwọ ó ní àwọn kankan tó máa ní nǹkan báyìí, every Sunday ni a sọ fún yín o, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. So ó yà jẹ́ bẹ́ẹ̀. So lẹ́yìn ẹ̀mú náà ni mo dá ẹgbẹ́ tàwọn obìnrin, torí mo rí àwọn obìnrin ẹgbẹ́ onítíátà, mi ò fi ṣe TNTP nìkan, gbogbo àwọn àgbàlagbà àtàwọn obìnrin míì, mo ń ṣe seminars fún wọn lórí ara ìmúra, pé kì í ṣe kẹ́ ẹ búra ni wọ́n máa fi lò yín, ọpọlọ yín gangan ni ẹ lè ni wọ́n fẹ́ lò. Ìwọ tó bá búra, tó bá ṣe fẹ́ ba ara ẹ jẹ́ ni, kì í ṣe yẹn. Then obìnrin náà ó tún máa mọ bí ìwà, ó gbọ́dọ̀ níwà. Then báwo ló ṣe lè tọ́jú ilé ọkọ, bóyá kí ló mú ẹ kúrò ní ọkọ? Ẹlòmíì tí nínú ọ̀rọ̀ tá a sọ, ó ti rí pé òun gan lòún jẹ̀bi. Èmi ó rí i pé àtilẹ̀ òun lòún jẹ̀bi. Tó ẹlòmíì á ṣe padà wá sọ, ẹlòmíì má gbé bàbá ọmọ ẹ ṣépè mọ́, má gbé ṣépè mọ́, torí bá ń ṣépè fún un, ṣépè fáwọn ọmọ ẹ. Kò sí èyí tó kan àwọn ọmọ ẹ nínú ọ̀rọ̀ yín. Ìwọ àti ẹ̀lẹ́ ríra yín, ìwọ ló wò ó tó bó ṣe gbé ìgbésí ayé ẹ ló fi bẹ́ẹ̀ gbé yẹn. Ọkùnrin yìí ó rí ẹ bó ṣe rí ẹ náà ló fi lò ẹ bẹ́ẹ̀. So má blame ẹ, wàá rí i pé kò mọ̀. So báwo ni o ṣe mọ̀? Màá ní tò báyìí báyìí ni. Wàá rí i pé kò mọ̀ ní. Ó fi ẹ́ ṣe àtẹ̀gùn kéèyàn ṣe fi kọ́ bọ́n ṣe ń gbé ìgbé ayé obìnrin àtọkùnrin. Ìgbà tó rẹ̀ ni tó ṣẹ̀ mọ̀, ó ṣẹ̀ fi ẹ́ ṣe practice, ó ṣẹ̀ṣẹ̀ wàá wá jókòó ni. Ẹlòmíì wọ́n ní ló fi kúrò ní ọkọ, àìníwà ló jẹ́ kẹ́lòmíì kúrò ní mi ò ní gbà, kò ní bá mi ṣe búrẹ̀, òun ló jẹ́ kẹ́lòmíì kúrò ní ọkọ. Ẹlòmíì sùúrù jù, ọ̀gá gọ̀ jù, òun náà ni kí ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ní ìwọ̀n tó wọ̀ sí ni. So mo fi ń bá wọn, lèmi náà máa ń bá wọn sọ. Nísìnyí ó ti wá rí bẹ́ẹ̀, it's not late. Ẹ bá rẹ́ni tó wù yín láti fẹ́, it's not late. Obìnrin ní láti wà lábẹ́ ọkùnrin. Mo tún máa ń sọ, ẹlòmíà ní àwọn ọmọ mi ti ń bímọ o, òun àwọn ká ní òṣì. Mo níbo ló ti ń jẹ́ òṣì? Ọmọ ẹ wálé ayé ọ̀tọ̀, ó wálé ayé èmi. O gbọ́dọ̀ ní èèyàn, o gbọ́dọ̀ wà lábẹ́ ọkùnrin àti obìnrin, òun ló fi lè níyì. Ọmọ tó ṣe ń ṣe ọmọ mi, ọmọ mi, ó máa jẹ́ ọmọ yìí máa lọ. Ó bá yá, tó bá jẹ́ ìyàwó, ìyàwó ò ní jẹ́ wá sọ́dọ̀ ẹ̀ déédéé mọ́. Kò sí gbogbo ẹjọ́ máa sọ̀rọ̀ ò lè ṣe mọ́. Bó bá náà kan kò lè gbé lọ́dọ̀ ẹ̀. Àwọn tá a sọ fún nígbà yẹn tó ń gbọ́, àwọn míì ò ṣègbà, àwọn míì jẹ́ wọ́n gbọ́ àdákẹ́, mo sì ń ṣe fún wọn. Then mo tún kọ́ wọn nípa ká ṣe ká bá ṣe lè ní owó lọ́wọ́, yàtọ̀ sí pé ká art, bóyá àwọn nǹkan kan láti tà, ká kọ́ wọn bọ́n ṣe ń ṣe braid, ṣe Kampala, ṣe makeup, ta ṣe catering, màá ta bọ́n bá a bá ń ṣe meeting báyìí, tẹ́yìn náà bá yẹ pé meat pie lẹ lè kó wá nǹkan kan, yín náà ẹ máa lówó. So à ń kọ́ wọn ẹ̀hẹ́n publicity. Mo tún a máa ń ṣe awareness káàkiri, Lọ sọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá, awareness bíi Lassa fever, a ṣe, a lọ sí ìgbà Lassa fever, a bọ́ sáàrin ọjà, a jẹ́ káwọn èèyàn mọ̀ nípa Lassa fever. Awareness lórí COVID-19, a bọ́ síta, ṣe drama, ṣe gbogbo ẹ̀ káàkiri, a ṣe lọ́tún. So a ṣe program lórí àwọn single mothers náà káàkiri, then lórí orphanage. So kí tún ni mo tún rántí tí a ṣáà máa ṣáà ṣe? But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Ọlọ́run gbà fún wa ti pẹ̀lú ìyẹn. Then kì í ṣe pé ANTP ó ń dá ṣe o, àti TAMPAN àti AGN àti all the association were together under Nollywood. So gbogbo wa Nollywood ni wa, nǹkan tó kó gbogbo àpọ̀ nìyẹn, even including Hausa. So tó bá fẹ́ ṣiṣẹ́, tó bá ti bá rí ẹnìkan fẹ́ bá ṣe, mo lè lọ sí ilẹ̀ Hausa kí n bá wọn ṣe. Tí n bá rí ẹni tó fẹ́ ṣiṣẹ́ ní kíní tẹ ìbò náà, mo máa ń lọ táyé ẹ̀ bá yọ, à ń ṣe àwọn náà, à ń pè wọ́n wá sí ti ọ̀dọ̀ tiwa. So ìrẹ́pọ̀ wà ní àárín gbogbo àwọn oní tíátà. Nǹkan tèmi kàn máa ń sọ fẹ́yìn tí wọ́n ń wò wá ní pé ẹ má fi èèyàn kan judge. This is my role model. Kọ́kọ́ find out nípa èèyàn, fi ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ṣe role model. Ẹ̀hẹ́, o lè rí èèyàn tó like, but kọ́kọ́ find out kẹ́ má wà feel disappointed, because èèyàn ní gbogbo wa, Ọlọ́run á kàn wá. Lórí tó tọ́ ni ṣe rí àwọn ọ̀gá wa kan tó wà ní TAMPAN, òye wọn ni nǹkan tó ń try láti sọ ni pé láti pa orúkọ ANTP yẹn rẹ́. So wọ́n á wòye pé tí àwọn bá ń ṣe báyìí, pé tó o bá ṣiṣẹ́ tíátà, ò ní jẹ, so by force wàá join wọn. Àwọn kan tí ọkàn wọn ò dẹ̀ gbé, wọ́n lọ join wọn gbà yẹn. So níbi nǹkan mọ́, mo tún gbọ́ pé ní location kan, wọ́n ní wọ́n bá ti ní ANTP, tó bá ti sọ progress báyìí, gbogbo aṣọ tẹ bá wọn wá ní ó yẹ gba aṣọ lọ́rùn wọn, lé wọn dànù. Ẹ̀yin lẹ kúrò nínú ẹgbẹ́. Mo máa ń sọ fáwọn ọ̀gá mi, mo náà ẹ̀yin lẹ kúrò nínú ẹgbẹ́, ẹ wá tún wá yá àwọn èèyàn tó ẹ tún wá ṣe, ẹ̀yin náà lẹ tún ń lé àwọn èèyàn dànù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo ní ẹ wá wo èmi àti yín, àjọ ń jókòó sórí àga kan náà. Ṣé bí ẹgbẹ́ àgbà ṣe yẹ kó rí nìyẹn? Orí ló yẹ kó orí máa wà. Kì í ṣe ANTP nìkan àbí TAMPAN nìkan ló wà nínú TAMPAN náà, wọ́n ti pín pínpín náà ti wà ń bẹ̀. So ó pọ̀. Ẹ dárúkọ ambassador, ẹ dárúkọ àwọn ẹgbẹ́ omi tí ẹ mọ àwọn kan b plus ní A1 ní àwọn náà bẹ́ẹ̀ one house mi morúkọ àwọn oríṣiríṣi ti wà tó ti jáde ní ẹgbẹ́ wọn. Ṣé nítorí ẹ̀ náà fi sọ gbà tó ń sọ pé Yorùbá nation, Yorùbá nation, mú tí Yorùbá nation bá form, Èkìtì á lọ, Oǹdó gbà yẹn, Oǹdó á sọ pé èmi àti Èkìtì à ń ṣe kínní, Ìjẹ̀bú á náà wọ́n ń fẹ́ ọmọ Èkìtì, Ìbàdàn á náà wọ́n ń ṣe ọ̀rẹ́ Ọ̀yọ́. Mo nígbà yẹn lẹ máa la tó máa mọ̀. Ṣé tá a bá wà lójú kan, ó máa ń da gan. Tá òfin yẹn á dè wá, a máa mọ àsáwọ̀, àmọ́ àwọn tí ò ní sáwọ̀. So yẹn àwọn kò yé wọn ni, ó dẹ̀ ti wá yé àwọn ọ̀gá wa ń sìn. So yẹn tó gbà yẹn náà fi sọ pé kọ́ máa pe àwọn bàbá, wọ́n fẹ́ kí bàbá ṣá kó ṣáà join wọn by force by fire. Ṣùgbọ́n wọ́n sọ fẹ́mi náà, wọ́n wá bá mi lé, wọ́n bá mi kí n ṣáà join. Kí la fẹ́ join? Àbí kẹ́yìn má kúrò? Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe, ẹ̀yin náà lẹ ní ANTP, ṣe bẹ́ẹ̀ lẹ dàrú débẹ̀, ẹ̀yin ní president, governor, ẹ̀yin lẹ dà, ẹ̀yin lẹ ṣe, ẹ̀ tún wá lọ form ẹgbẹ́ mi. Ẹ̀dọ́nà báwo ló ṣe fẹ́ yàtọ̀? Bí ẹ ṣe ṣe ń bì náà, ìkọlẹ̀ máa ṣe lọ́hùn ni. Mo dá pẹ́ lòmí o, tó bá wá láti ìlú òyìnbó tí ò bá wa ṣe ẹgbẹ́ èrí o, ló wá jẹ ẹgbẹ́ yẹn, ló dá ẹgbẹ́ yẹn lẹ̀, mú ní màá lọ. Bọ́tẹ́ ẹgbẹ́ tẹ́gbẹ́, àmọ́ bí ìyà àwọn èèyàn ṣe ń jẹ̀yà ń bẹ̀, àmọ́ àwọn tó ní owó ń bẹ̀, àmọ́ àwọn tó ń ṣe kinní, àmọ́ gbogbo ẹ̀. Sọ wá ní ẹ̀ náà lẹ lọ dá. Kí ni nǹkan tá a wá dá? Kí ni ṣé mọ̀ pé fọlọ́fọlọ́ pọ̀? Gbogbo nǹkan tí mo sọ nípa ìwà Yorùbá, àwọn náà ló máa ṣe òótọ́. Àwọn tó tún wà yẹn, tẹ́ bá jókòó tí wọ́n á tún máa sọ̀rọ̀ ara wọn, wọ́n tún máa ṣe. So ká máa jẹni lẹ́sẹ̀, ká máa ṣe wà burúkú yẹn, mi ò dẹ̀ wọn kan fi kọ́ wa. So ìyẹn ni ìyẹn lèmi fi sọ wípé no sir, ẹ̀yin lẹ kúrò. So ẹ bá ṣe pé kínní ìyẹn ò disturb wọ́n ṣe to the extent to the àwọn marketer. Ìgbà tó yá, ṣé ẹni tẹ́ tẹ́ fẹ́ sọ fẹ́mi, tèmi ò tẹ̀ wá ráyè location èmi, tó bá pè mí, màá ní ṣé mi ò ní sùn o, mi ò sùn o, mò ń lọ o. Àṣé ò ṣe ni tí n bá débẹ̀ lọ́la ń sìn, wọ́n á ní Ṣó ti bẹ̀rẹ̀? Ṣó máa ṣiṣẹ́ ni? Apọ́nbípo rẹ, ṣé o máa ṣiṣẹ́? Apọ́nbípo rẹ máa ní tí n bá ṣe iṣẹ́ ò bá ti pọ̀, máa dúró mọ́. Tó bá ti pọ̀, mi ò ráyè. Gbogbo nǹkan ìgbà náà ni, ṣe understand? À ń ṣe mọ́ra wa. Ọ̀gá ẹlẹ́ṣọ̀ ń lọ, gbogbo wa ń ṣe, everybody tó máa ń ṣe, tó máa ń produce, àwọn tó máa lò ní TAMPAN. Ọ̀rẹ́ náà àṣebáṣe ní group táwa àwo obìnrin, Madam Sajẹ, Fàlíwèrè pé àti Lọlá, gbogbo wa oní group tá à ń fọ̀. Kò dẹ̀ sí nǹkan kan ṣe tóun náà ṣe tí mi ò bá ráyè. Ìyá Fàlí fẹ́ ṣe wedding fọmọ ẹ̀ sìn, àna mi náà wọ́n fẹ́ ṣe òkú àná níjẹ̀bù, ṣe mọ̀, ó ti bọ́ra wọn the same day àṣẹ wake up on Thursday. So wọ́n á tún wá ṣe, a máa wà ní Jẹ̀bù ní ẹ̀dẹ̀ wọn bí Jẹ̀bù pẹ̀lú party. Gbogbo àwọn tó bá yá ń sìn, gbogbo àwọn tí wọ́n á dé láti abroad. So èmi dẹ̀ ní màá lọ bá wọn tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. So ṣe mọ̀ báwo mo ṣe fẹ́ ṣe? Èmi gan mo lọ gba aṣọ, mo lọ gba fìlà ìyá Fàlẹ́ lánàá, mo lọ kó fún àwọn tí mo máa kó fún. So kò yẹn ò disturb wa. Mi ò ṣe ọmọ kan tó ń like party lọ títí. Mi ò ń like party. Tó ẹ mo like party ni, máa rí mi ń bì, rí mi ń bì, rí mi ń bì. Mi ò like party títí. So ìyẹn ni ò fa ìrẹ́pọ̀ wà láàrin wa. À ń pàdé, tí wọ́n bá ní any information míì gan tí wọ́n bá ṣe mí náà, pass ẹ̀ sí wọn, torí Yorùbá, àwọn Yíbò wọ́n ṣe Yíbò, NANTAP nìkan ni wọ́n fi ṣe ti English tó compile Yorùbá àti other tribe ní NANTAP wà. So bí àwọn ìkànnì wọn ṣe gbàbọ̀dè nìyẹn, tó ní pé kán lọ register AGN, táwọn ọmọ Yíbò tẹ̀ gbá àwọn Yorùbá. Ẹ mọ̀ ìwà rìgísí tẹ̀ tó máa ń ṣe yẹn, wọ́n dẹ̀ gbá Yorùbá sẹ́gbẹ̀ẹ́. Even gan ọmọ Benin gan, ọmọ Yíbò ń pè wọ́n síṣẹ́ wọn. Wọ́n kọ ẹnu kò, wọ́n fẹ́ gba industry yẹn mọ́ wọn lọ́wọ́. Yorùbá dẹ̀ ló máa ń lead, but àwọn finishing náà ni, torí kíni ẹnu wo kò. So ẹ wo AGN yẹn, ilẹ̀ àwọn Ìgbò ń sìn. Ọjọ́ tí mo lọ sí seminar tí mo lọ, àwọn association tó wà bẹ́ẹ̀, there are 23. Ibì kan wo náà ti pín inú association kan náà pín. So tí association kan máa wá pín ní ti TAMPAN, tó jẹ́ TAMPAN wá kúrò, ó ṣe wá dẹjọ́. ANTP pọ̀ gan, ó tóbi gan, tí president kan ò lè control títí dé abroad. But mélòó ni Yíbò? Ẹ jẹ́ kán kó wọn, àwọn tó jẹ́ àwọn speaking side wa, ẹ jẹ́ kán kó wọn jáde pẹ̀lú local government tí ANTP ń control, odindi wọn ò tó. But wọ́n pín wọn sí ariwo, kò sọ́tẹ̀, kò sẹ́jọ́, kí ló dé? Má bàa mi ṣe ò sí ń bẹ̀. Everybody ń ṣe. Tá a bá wá débì kan la everybody mọ president wọn. Táwa bá débì kan, gbogbo nǹkan ló máa fi yẹn. Tí bó bá lọ ń ṣe election wọn, wọ́n ń gbébọn dání lọ sí election wa. Àwa kí ni tiwa wá le tó yẹn? Àwa tiwọ́ ò lè kí kò lè bọ́tẹ́ ẹnu yìí náà ni àsí nǹkan kan ká kọ̀ ṣe. Kí ló wà ń bẹ̀? Mi ò ní jẹ́ kó o lọ, mi ò ní jẹ́ kó o ṣe nǹkan kan. Well, I thank God for new generation. Ìyẹn ti ń yàtọ̀ oríṣiríṣi àwọn ọmọ tó kí ló tiẹ̀ kan àwọn ọmọ yẹn. They are there to make money, to make fame. So kò dàbí èyí tí àwọn bàbá yẹn ń ṣe. So ẹni tó bá wù wọ́n náà máa lò. The only thing lọ́kàn sọ fún wọn ni pé kò sí ANTP mọ́, pé ANTP ló ni wọ́n change sí TAMPAN. Kó hàn ní ìdẹ ẹni odò tó bá pàgbé orísun ẹ̀ ní àgbẹ̀. Àwọn náà ti ń ná àwọn ọmọ gbogbo nǹkan yìí, àkókò àsìkò ní, but tá a bá jẹ́ ta la mọ̀, gbogbo wa, we are all one, ṣe understand? But nǹkan tá a jẹ òun ni. Òun ni àwọn editor wa àti director mi àti DOP náà ló wà níbí. Àpè yẹn ní Maro. A dẹ̀ tó ń fẹ́ ṣe big project kan sìn, so mi ò ní sọ ní tó bá jáde, tó kí n má lọ dárúkọ ẹ̀. Àwọn tá a bá ti dárúkọ nǹkan yẹn, ó máa ń ṣe díẹ̀, but à ń pò lọ́wọ́. So but Maro yẹn ni nǹkan tá a rọra ṣe fún àwọn obìnrin tí mò ń kó jọ. So mo ti ṣe àtúnṣe kan, ìtọ́ funfun tó ṣe fún wọn, àwọn obìnrin yẹn náà ní ká rọra ṣe káwọn náà lè belong. So òun ni. Àkọ́kọ́ náà, mi ò sọ pé kì í ṣe gbogbo wọn ni wọ́n ń rí ilé ọkọ gbé o.
Àwọn tó ń rí ilé ọkọ gbé rí ilé ọkọ gbé, àwọn tí ilé ọkọ ò wù láti gbé ló pọ̀. Wọn ò wù wọ́n ní o, kì í ṣe pé má tie me down, because ọkùnrin, kò sọ́kùnrin tó máa ń fẹ́ kán máa fọwọ́ kọ́ọ̀bù ìyàwó òun, máa kiss ẹ̀. Ìyẹn ló máa ń dájà lẹ̀, kì í ṣe nítorí pé wọ́n fẹ́. Àwọn obìnrin náà fẹ́ gbélé ọkọ. Ẹlòmíì ò dẹ̀ ní, ẹlòmíì ti marry tán. Lady kan marry, ní ọkọ òun fẹ́ ṣiṣẹ́, ní ọkọ òun tì òun mọ́lé. Ó jẹ́ kó owó òun almost 2 million tó fi ṣe project, ó waste. Ó pa àwọn artist wọn ti wà ń bẹ̀, ọkọ tì mọ́lé pa níṣẹ́ ò ní lọ, bó ti fẹ́ máa wúgà jù mí lọ, àwọn èèyàn ti fẹ́ máa mọ̀ ẹ́. Ó kíní yẹn máa ń jẹ́ competition. So advice tí mo máa fún àwọn obìnrin ni pé kò sí ilé ọkọ tó dùn. Ìwọ ló máa mú ilé ọkọ ara ẹ̀ dùn bó bá ṣe fẹ́ kó rí. Sórí gbogbo wa la ní wèrè lórí. Tàwọn ọkùnrin wa kékeré ni wọ́n máa láwọn ní wèrè, kò tó tàwọn obìnrin. Ṣùgbọ́n sùúrù, sùúrù, wàláì, tó bá ní sùúrù, wà ní everything. Wà á ní sùúrù ṣòro. Tó bá di lálẹ́, tó bá dìgbà tẹ́ bá máa ríra yín yẹn, wà wá ṣẹ̀ṣẹ̀ wà á dì í mú, wà á súnmọ́, wà wá bá sọ̀rọ̀ pé kó jẹ́ kó trust ẹ̀. Ṣé àwọn nǹkan tọkọ ẹ̀ máa fi trust ẹ̀, jẹ́ kí ẹ jẹ́ ẹ, jẹ́ kí bí jẹ́ bí ló lè fi lẹ́nu ọ̀rọ̀ láti bá sọ̀rọ̀. Tó bá níbo ló ń lọ, tó bá ní kántúwé ń ṣe ló wà, jẹ́ kán rí ẹ pé kútúwé ń ṣe ló wà. Kì í ṣe pé kán tó rí ẹ kó wá kó má wá rí nǹkan wá change. Bí program ẹ bá change, tètè pé díà program ti change, òbí ni mo rò pé máa wà. Kì í ṣe pé kó wá ní pé ẹ mo fẹ́ pè ẹ́, network ní ṣe ń gbọ́n náà, kó kọ́kọ́ pè náà kó tó sọ pé o fẹ́ move because of iṣẹ́ tó ń ṣe. Má compare rẹ̀ mọ́ iṣẹ́ ẹlòmíì. Nọ́ọ̀sì ń ṣe night, àwọn doctor, medical doctor, wọ́n ń ṣe night, àwọn engineer míì ń ṣe night in site, wọ́n jẹ́ obìnrin náà. So ẹlòmíì lè lo 2 days tó travel, tó lọ ṣe project àbí kó lọ fún meeting. But tó bá jẹ́wọ́ náà ti mọ irú iṣẹ́ tó ní pé àwọn gender program la máa ń ní pẹ̀lú a máa ń ṣe, wọ́n á tún wò pé máa ń ṣe. So trust lẹ kọ́kọ́ máa build. Build your home is a good job. Iṣẹ́ wa kankan tẹ̀ kọ́kọ́ tó ilé ẹ̀ fi jẹ́ kí ìfẹ́ ọmọ ẹ àti ọkọ ẹ kó jẹ́ number one, kí iṣẹ́ ẹ jẹ́ number third. So ilé ló máa padà fàbọ̀ sí o. Tí ilé ẹ bá ń dùn, wọ́gán máa look fresh ni. Tó bá kì í ṣe pé ká kó ọ̀rọ̀ jọ pé kò ní jẹ́ ń gbádùn, kò fẹ́ kí n náwó, kò fẹ́ kí n ní star, wàá wá kúrò ńbẹ̀, wàá wá ní owó, wàá ní star, wàá ṣe bẹ̀rẹ̀ sí ní máa fi owó bá ọkùnrin sùn kiri. Kí ní àǹfààní yẹn? Ó máa di pé ó mọ ọ̀rọ̀ tó máa sọ sí ẹ lẹ́yìn ni. Wọ́n á ní ẹ ó máa yẹn máa pè mí sìn. Ìwọ tó yẹ pé inú ilé ẹ, ọkọ ẹ wà àtọkọ ẹjọ máa wà wá di pé wọ́n á rí ẹ lónìí pẹ̀lú ẹnìkan, lọ́la wọ́n á ní ta ló ń fẹ́, àbùkù ni. So ṣẹ́rí, kò sílé ọkọ tó dọ́kun wa máa ń burú. Ọ̀nà náà ni àwọn obìnrin tó bá lè mú obìnrin yìí bá kí lórúkọ alágbára nínú Báíbù yìí tó lè calm ẹ̀ down. Kò sí ẹni agbára tọ́lọ́run fún àwọn obìnrin ó pọ̀. Ẹ lu agbára yín láti bá ọkọ yín sọ̀rọ̀, ẹ ṣe trust yẹn. Àwọn ọmọ yín náà, èyí tó bá ná ọmọ ní rẹ̀, ẹ máa béèrè wọn lóòrèkóòrè. Má jẹ́ kí iṣẹ́ ẹ gba ọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ́ má jẹ́ nítorí ọ̀lẹ ẹ ni iṣẹ́ yìí. Anytime ló lè wá. Tó bá ní break, àìwò ìyá Rainbow, wọ́n ní break fúngbà kan, ó tún padà. Ẹ mọ̀ gbà tó ti wọ́n ó fọ́kọ sínú tíátà ni, so ó sì ń ṣe dìsìn. So kí ló wá ṣèwọ̀? So ẹ tún lè yín ṣe. Ọkọ yín bá ti ní, tó bá ní mi ò fẹ́ rí, má jáde, ìwọ ṣàrọ̀rà jókòó náà. Tó bá máa dìá, kí ni mo ṣe pé kó dẹ̀ wá kí ẹ kẹ́tẹ̀ kó wọ́n náà free, jẹ́ kó wá sí location ẹ̀. Tí ọba ti wá, ìwọ náà kó free, jẹ́ kó mọ nǹkan tó nípa iṣẹ́ ẹ̀. Má gbé fóònù ọkọ ẹ, má gbé fóònù ọkọ ẹ. Ìyẹn ló tún, ìyẹn ni mo mọ̀ pé nǹkan ní ẹ má ṣàṣà ní ọkọ mi ni ẹ fi fóònù ọkọ fi sílẹ̀. Tó bá náwọn side chick, ìwọ ni kó wá tún ọ̀nà ọbẹ̀ yẹn ṣe, kó má jẹ́ káwọn side chick yẹn lé ẹ kúrò ní ọkọ. Mo dẹ̀ bẹ̀ ẹ̀yin single mother náà, ẹ má sọ pé that is the end, ọkùnrin kan ṣẹ̀ mí, ó ṣe fẹ́ gbogbo ọkùnrin ló níbẹ̀. Rárá o. Àwọn ọkùnrin náà wọ́n máa ń ṣe, ọkùnrin míì náà máa nífẹ̀ẹ́, tá dẹ̀ ṣe dáadáa, tá dẹ̀ tọ́jú ẹ. Kó má fi oró tẹ́ kan ti ṣe fún ẹ, má fi oró yẹn má fi ya oró.
Má foró yarú. Ẹ fún ẹ give room for love. Ṣe understand? Ẹ give room for love, kẹ̀dẹ̀ tọ́jú gbogbo nǹkan tó máa ṣe, ẹ fìfẹ́ hàn, ẹ play love, ẹ play Indian love, pé kẹ́yìn náà dé enjoy. Love is sweet. Ṣe Ọlọ́run á dẹ̀ bá gbogbo wa ṣe, agbára Ọlọ́run. 08053052338.